Ó lè kẹ́ni tó kàn wá ò Ó lè kẹ́ni tó kàn wá.
Láfi ní. Láfi ní.
Ká má fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Bàbá ní kò kàn wá.
A ò lè sọ.
Ó lè kẹ́ni tó kàn wá ò Ó lè kẹ́ni tó kàn wá.
Láfi ní. Láfi ní.
Ká má fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀ ńlá lè yìí.
Láfi ní. Láfi ní.
Ká má fi ohun tí ò dà kan yàn kan.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò Ìkìlọ̀.
Láfi ní.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ, ẹ kú dédé àkókò yìí.
Ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́.
A kí yín gbogbo ibi tẹ́ ẹ ti ń là.
Mo wí tèmi lè ní o.
Ṣẹ́ ti gbọ́.
Mo wí tèmi lè.
Ṣẹ́ ti gbọ́.
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ó lè wà dìbò dọ̀la.
Kò dẹjọ́.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣókànwá níléeṣẹ́ rédíò Àgídìgbò. Lẹ́yìn tí a ti gbọ́ ògidì ìròyìn tí a sì ti mọ kí ló jáde nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà, àsìkò àti túnjọmọ́ pabìyàbìdún ọ̀rọ̀ lórí ọ̀kan òjọ̀kan ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn tí ó jáde tó di ìròyìn láàárọ̀ yìí tá a jọ mọ yànnàná ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọ̀jẹ̀mẹ̀ níbi ká ṣàtúpalẹ̀ ọ̀rọ̀, àwọn tí wọ́n jẹ́ òǹwòye láwùjọ tí ẹnu wọn àtojú wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí ń lọ ńlẹ̀ yìí, tí a ti jọ ń ṣe bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, pàápàá jùlọ ká sọ pé tá a ti jọ ṣe bọ̀ látọjọ́ 1 oṣù 1 ọdún 2024, tá a tún wá jọ péjú síbí ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2024, ọjọ́ tó gbẹ̀yìn nínú ọdún 2024. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn, ẹ kú ojúmọ́.
Ó kí gbogbo àwọn èèyàn wa pátápátá láti òkè òkun dé Nàìjíríà. A kú ọdún, a kú ọjọ́ tó tún gbẹ̀yìn ọdún yìí àti oṣù yìí, léyìí tó dá mi lójú pé nípa àánú Ọlọ́run ẹ̀mí wa ó sì púpọ̀ rẹ̀ láyé. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
Ẹ ṣeun. The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sà.
Àjíire bí Adéníkẹ́.
Ajé dáadáa.
Jùmọ̀ rí mọ́ wa o.
Àmì àṣẹ Èdùmàrè.
Olúṣẹ́gun Ògúngbàyí òun lórúkọ tèmi. Mo fi àkókò yìí kí gbogbo àwọn èèyàn pátápátá ìgbà kú ojúlọ́nà fún 2025. Mo sì ń fi àkókò yìí tún máa kí gbogbo àwọn èèyàn pátápátá tàbí àwọn tí ohun kan tàbí òmíràn ṣẹlẹ̀ sí wípé Ọlọ́run yóò bu òróró ìtura sí gbogbo ibi tí bàtà ti ń dun oníkálukú lẹ́sẹ̀.
Àmì àṣẹ.
2025 yóò jẹ́ ọdún ayọ̀, yóò jẹ́ ọdún ìgbéga. Ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Olúwa. Ẹ káàárọ̀, Ṣẹ́gun Ògúngbàyí ló kọ́ mi lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun. Adéníkẹ́ ọmọbí inú Ṣọlá ń ló kọ tèmi náà. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣókànwá iléeṣẹ́ rédíò Àgídìgbò. Níbi oṣù kan sẹ́yìn ní ẹ̀bù ìfọpo ti Port Harcourt ló bẹ̀rẹ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, èyí tí wọ́n sì ní epo tí ó mọ̀ jáde ń bẹ̀ bíi 60,000 barrels per day. Nígbà tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n ní báyìí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ tán pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó sì ń rọra ń ṣiṣẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ní wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n jí ẹbu ìfọpo ti Warri náà dìde padà báyìí. Warri Refinery reverse back to life. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n kàn sára sí iléeṣẹ́ NNPCL tó jẹ́ elépo rọ̀bì ilẹ̀ yìí pé wọ́n kú Ìfọmọnìyàn ṣe wọ́n ṣe dáadáa. Ààrẹ ṣàlàyé ọ̀rọ̀ pé èyí jẹ́ ọ̀nà tí ó dùn mọ́ni nínú láti parí ọdún 2024, léyìí tó ń sọ wípé gbogbo àfojúsùn wa fún ọdún 2025 yóò bẹ̀rẹ̀ sí ní jọ tí á dẹ̀ ní ọjọ́ iwájú rere. Bó ṣe wà nínú àwọn ìwé ìròyìn káàkiri rèé, ètí oníkálukú ń dúpẹ́. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo náà wò pé good, eléyìí yóò tún mú kí owó epo kó tún já wálẹ̀. Bákan náà, àwọn tí wọ́n wà nígbọ̀nù ọ̀hún, wọ́n ní stiffer competition yóò wá bẹ̀rẹ̀ láàrin àwọn local refiners, àwọn tí wọ́n ń fọ epo lábẹ́lé. Wọ́n ní bí wọ́n ṣe ń dúró de Kaduna Refinery náà tí wọ́n wò ó náà lọ́kàn báyìí. Wọ́n ní àfojúsùn ìṣàkóso tí ń bẹ lóde ni pé gbogbo ẹbù ìfọpo mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ tilẹ̀ yìí, kí wọ́n jí padà kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bó ṣe jẹ́ pé àsìkò ìṣàkóso tó lọ lọ́hùn ti ààrẹ àná Muhammadu Buhari ni wọ́n ti project iṣẹ́ yẹn, tí wọ́n ti buwọ́lù, tí wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n for the success of it, inú administration yìí láti rí.
Ìgbà tó mo ó dàgbé bí nǹkan bíi 11 o'clock lánàá to 11 ní breaking news gbé pé Warri Refinery ti ń ṣiṣẹ́. Ó jẹ́ sí pé àkọ́kọ́ wò pé sórí ìṣe kò rí pọ̀ngbà tó fi máa tó bí ọ̀sán, news yẹn ti lọ káàkiri. What we are expecting náà ni káwọn refineries wa kan máa ṣiṣẹ́. Ìgbà tí ti Port Harcourt bẹ̀rẹ̀ tí wọ́n ló ń ṣiṣẹ́ ẹ̀, ó kọ́kọ́ rí bákan torí pé àti mújọba pé wọ́n sòótọ́ lórí nǹkan, ó máa ń le díẹ̀, but at the end of the day, a padà rí pé òótọ́ ni nǹkan tán sọ. So bí Warri náà dẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, ó dáa púpọ̀. Kódà ìyókù tó bá kù, Kaduna ni o, every other one kan jí wọn láti rí pé wọ́n ṣiṣẹ́. Lóòótọ́ ni ìjọba àná ló bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ọ̀nà bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tó ń ránṣẹ́ lọ gradually, but wọ́n lè ṣe kó kẹsẹ̀ járí bó ṣe hàn pé àwọn sọ pé government is in continuum, tó túmọ̀ sí pé tíjọba kan bá lọ, tíjọba míì bá dé, wọ́n tẹ̀síwájú láti lè mọ̀ ṣe. So fàtà pé ní tó máa benefit aráàlú dáadáa ni. So pẹ̀lú ilé tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, expectation àwọn èèyàn níta níṣẹ́ ni pé kí ọ̀rọ̀ iye tán ń tepo kó wálẹ̀. Ó lè má jẹ́ kánmọ́kánmọ́ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé by 2025 ní táwọn èèyàn ń rò wípé ó yẹ kó wá sí Ọ̀la, bẹ́ẹ̀ ni, ọ̀la náà ni.
2025, ọ̀la náà 2025.
We are starting tomorrow. Òótọ́ ni pé táwọn èèyàn ń rò náà ni pé kíkiní ẹ̀ kó reflect lórí iye tá a ra jálá epo. Tó bá ti yí padà bẹ́ẹ̀, tí nǹkan rọ̀ aráàlú lọ́rùn, ìgbàlẹ̀ ìjọba ìyẹn mọ̀ ń pàtẹ́wọ́ fúnjọba pé eléyìí tẹ́ ṣe ẹ̀rí ṣe. So what the present administration, ìgbésẹ̀ tán gbé yìí lórí ọ̀rọ̀ epo, ó dáa púpọ̀. Ṣe pé níjọ̀hún tíjọba kan bá ń ṣe nǹkan kan lọ, tí nǹkan yẹn bá fẹ́ já sí pé ó ti fẹ́ wá sí ìmúṣẹ, ẹ̀ kàn ní pé tíjọba yẹn bá dé, ìjọba míì bá dé báyìí, wọ́n pàṣẹ yẹn ti ni. But kudos to the present administration, bó jẹ́ ṣe pé from the same party ni tó rà ti rí bí jẹ́ pé party míì ló wà níjọba gba tí party míì tí ò sí níjọba tẹ́lẹ̀ tó dé, tí ì ṣe party tó wà ń bẹ tẹ́lẹ̀, wọ́n pàṣẹ tì aláwọn cases tó pọ̀ bẹ́ẹ̀. But fún eléyìí, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, very very good. Ṣùgbọ́n o ní tó máa múnú Nigerians dùn jù ni pé kí bí méjèèjì ṣe ń ṣiṣẹ́ yìí kó hàn lórí our day to day activities, lórí economy wa, kó hàn lórí pé èló ni wọ́n mọ̀ ta. Ó tọ́ ni pé competition máa wà o, torí pé àwọn aládàáni kan wà tán náà ti ní tiwọn, ìjọba náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe tiẹ̀ báyìí. Ìyún ni ó múnú aráàlú dùn, ìyẹn gan ni ó jẹ́ kí ìlú rọ̀sọ̀mù, because mo lè mọ́ rà lọ́dọ̀ A kí n lọ rà lọ́dọ̀ B. Ó depend lórí iye tí A tàbí B bá fẹ́ ta díẹ̀ ní ó sọ irú àwọn òwò àti bóòlù yóò ṣe patronize wọn sí. So tí competition bá dẹ̀ ti wà, yóò force the prices of the commodities, yóò force it down. So I think it's a very good idea.
Kọ́mífẹ́mi, often time before now, a máa ń béèrè àwọn ìbéèrè pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀bù ìfọpo ṣó wá hard tó bẹ́ẹ̀ yẹn ni? Ó yẹ ká ti rẹ́ ẹ̀bù ìfọpo tí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí." Ìgbà tàbí a máa ń sọ púpọ̀ púpọ̀ nítorí pé a nígbàgbọ́ pé ó jẹ́ àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ ní agbọ́nrin ọ̀rọ̀ àti mú nǹkan rọrùn lórílẹ̀‐èdè yìí. Ẹ̀mí wò pé tí a ti kọ́kọ́ rí iná, ṣé a lè applause ìjọba lórí ẹ̀ ni?
A lè pàtẹ́wọ́, a sì lè mọ́ pàtẹ́wọ́, ó depend o. Ní tó ṣẹlẹ̀ ní a gbọ́dọ̀ kánjú pàtẹ́wọ́ fún ìjọba ní Nàìjíríà until tó bá tó hàn lórí bó ní gbèsè ayé wa ṣe rí. Tí ò bá change, ká pé bá a ṣe ń rà bọ̀, bá a ṣe ń bá bọ̀, kò change náà, kí là á pàtẹ́wọ́ sí?
Ṣó wá likely kó mọ́ change ni?
Ah, this is Nigeria, yóò change, you understand? This is Nigeria. Ṣùgbọ́n period wo, nígbà wo ni yóò change? Sọ pé ní Nàìjíríà, tí nǹkan bá wọ́n bẹ́yẹn, kì í sáré padà wálẹ̀ bẹ́yẹn, but ó depend lórí body language ìjọba.
Ó ṣeé ṣe kó wálẹ̀, àti pé pẹ̀lú pé competition wà, yóò wálẹ̀. Nígbà wo àti èló ni ó fi wálẹ̀? Mo sọ níjó ní pé 935 la wọ́n gbé sí báyìí, ló wà báyìí, yóò sì padà lọ jù bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, mo ka kinní kan lánàá, mo ní mo fẹ́ dọ́gbọ́n wo nu pépà lẹ́ẹ̀kan bóyá wà ń bẹ̀. Wọ́n ní the same thing tán ṣe ní Saudi and Kuwait, tó ṣe pé wọ́n ń rí di iye bárẹ̀ tí wọ́n ṣe pàdé, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. In fact, mo ní fídíò rẹ̀ lọ́wọ́, but mo fẹ́ bóyá pépà máa gbé. So pé irú àwọn technological innovations yẹn náà là ń fẹ́ lórí ọ̀rọ̀ epo tó fi máa mú nǹkan kígbà kó dẹrùn. So ibi tí wọ́n bá dé yìí, a lè fún wọn ní pé wọ́n try, ṣùgbọ́n ibi tí wọ́n ti try jùlọ ní pé nígbà tí nǹkan bá rọ̀sọ̀ mú fọmọ Nàìjíríà.
The honourable speaker.
Ọ jẹ́ n wò báyìí.
Okay.
Jẹ́ n kọ́ pàtẹ́wọ́ fún ọ, èmi ó pàtẹ́wọ́ fún ọ. I give them another plus wípé ilé epo Warri náà bẹ̀rẹ̀ sí Ṣiṣẹ́, fọpo Warri bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
ṣiṣẹ́.
Nítorí pé ìròyìn ayọ̀ ni, nítorí pé for the first time in 10 years, fúngbà àkọ́kọ́ ní ọdún bíi 10, tá a ṣe New Year, tá a ṣe Christmas, tá a máa dààmú, táwọn èèyàn máa kú torí pàǹtó òfin po, tí hílàhílo tí yóò sì lórí epo, for the first time in 10 years ni. Òótọ́ epo wọn, ṣùgbọ́n kinní kan ní lára nǹkan mẹ́ta: availability, accessibility, affordability nìkan ló wà relative tí mi lè sọ lé lórí, torí ó wọ́n 900 and something tá ń tà, ó sì wọ́n. Ṣùgbọ́n when you look at the accessibility and availability, ẹ rí i pé ó mú nǹkan rọrùn fọ́pọ̀lọpọ̀, ìlà yìí lóyún sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ìbéèrè kan wà tí mo ti bẹ̀rẹ̀ sí béèrè láti òru àná tí n ti rí dáhùn sí. Àwọn ìbéèrè ọ̀hún ni pé, ìkíní ni wípé, kí ni tó ṣe ilé ìfọpo wa, àwọn ibùfọpo tẹ́lẹ̀ tí wọ́n ní àtàdánù pé kò lè ṣiṣẹ́ mọ́ láéláé? Èkejì ni pé, ṣé wọ́n ti dá àwọn kan tán yọ ń bẹ̀, ṣé wọ́n ti dá padà ni? Ẹ̀kẹta ni pé, kí ló wú wọn lórí? Kí ni nǹkan, what is the driving force tó wà lẹ́yìn tán fún wa ní Warri tí àwọn Àtìkù ní kí wọ́n tà dànù, tí àwọn kan ní kí wọ́n ta, ó ti waste, ẹ̀fẹ̀ kan tà dànù kó máa lọ, kò lè ṣiṣẹ́ mọ́, tí a lot of people advocate fún títà, tó pé impression tán fún wa ní pé ilé gbígbà tó jẹ́ pé ó ti wà totally moribund, you cannot come on board again.
Tẹ́ pé kò lè ṣiṣẹ́ mọ́ láéláé.
Mọ́. Agbára wo náà, agbára àjíǹde wo náà lò Tó fi jí dìde?
tó fi jí dìde?
Question mi ni wípé, ṣé ìjọba dúnkookò mọ́ tó wà bẹ́ẹ̀ ní pé ń tẹ́ ẹ bàjẹ́, ẹ yá àtúnṣe kíákíá o, ọ̀ nǹkan ṣe yín o? Àwọn ìbéèrè mi tí wọ́n béèrè o, ìbéèrè tó wá parí ẹ̀ pátápátá ó ní pé, ṣé ìjọba tó wà ń ta lójú ó ṣeé ṣe ni, àbí ìjọba tó wà ń ta ń dúnkookò máwọn tó ń bẹ ń bẹ tẹ́lẹ̀ ipò ju yín ó rí o tí ò bá ṣeé ṣe? What is that driving force?
Ah, honourable speaker, ibi ìbéèrè yẹn náà lẹ́yìn ẹja ti dúró ká fi dókè lọ ń bọ̀.
Agidigbo 88.7 FM.
Hello mummy, ṣé dáadáa lẹ wà? Mo fẹ́ fún driver yẹn lówó yín kó bá yín kó wá sábúlé ni o.
Má ṣe ìyọnu ọmọ mi, fi ránṣẹ́ s'account Smart Cash mi.
Ẹ̀ẹ́n mummy, ẹ̀yin náà mọ̀ nípa Smart Cash.
Ah, bẹ́ẹ̀ ni o, wọ́n máa ń fún mi lọ́pọ̀lọpọ̀ ẹ̀bùn ọ̀fẹ́. Fi ránṣẹ́ sí nọ́mbà Airtel mi.
Ah, ó dáa o, màámi tó já.
Bẹ́ẹ̀ ni o, ó yá, tẹ *939# tàbí kó o download ohun èlò Smart Cash láti ṣí àkáǹtì rẹ, kí ìwọ náà lè jẹ gbádùn àǹfààní ńlá ₦20,000 lọ́fẹ̀ẹ́ lórí Smart Cash. Òun máa ná nínú ìfà ₦20,000 rẹ nígbàkúùgbà tó o bá ra àkókò afẹ́fẹ́ tàbí tó o bá ṣe ìsanwó pẹ̀lú Smart Cash. O tún máa jẹ gbádùn gbígbé owó lọ sí báǹkì èyíkéyìí ní Nàìjíríà lọ́fẹ̀ẹ́. Ìlànà àti òfin wà.
Hello, ó ti wọlé o.
Smart Cash, Airtel ló ṣe agbátẹrù rẹ̀.
Big Mummy, add that bokoto wey go senior.
School, put two roundabout, anoint the package with that slim thick shaki and eh?
Uncle, No vex o. Which teeth you wan use eat all this orishirishi? That your teeth wey be like where motor jam truck, e no dey worry you again?
That one na before before. All thanks to the new Close Up Complete Fresh Protection.
That's right. The new Close Up Complete Fresh Protection Toothpaste gives you complete oral protection with fluoride and antibacterial zinc to keep your teeth strong, prevent tooth holes, and fight bacteria.
Me sef dey go buy my own new Close Up Complete Fresh Protection toothpaste.
Close Up Complete Fresh Protection for your important oral care needs. Available in a blue gel.
Bolt don come, e don come, Bolt don come, e don come. If you wan ride, if you wan cruise, make you no lose. From the streets to your doorstep, this one no be tete. Download the app for your device. Balance for motor jeje. Bolt don come.
Bolt is the safe and easy way to move around your city with no issues. Download the app, select your destination, and we will arrive in minutes. You can use the code HELLOIBCT and get up to 3,000 naira off your first ride.
Wọ́n ní ìgbà kan sẹ́yìn tí mo máa ń ra data lọ́wọ́n pẹ̀lú owó gọbọi. Bí mo bá tún fẹ́ sanwó ná tàbí tí mo fẹ́ ra káàdì pé àtàwọn ìdánwò bíi JAMB, WAEC àti NECO, ṣé ni màá tún máa dààmú jálàmbá káàkiri lórí owó mi. Ha! Àṣenú ìgbèkùn ni mo wà ní táìmù yẹn, mi ò tètè mọ̀. Ṣùgbọ́n ní ìsín tí mo ti wà nínú ìmọ́lẹ̀, Dan City ni mò ń lò. Bó jẹ́ data lówó pọ́ọ́kú, káàdì ìpè, owó ná àti káàdì ìdánwò lóríṣiríṣi. Ojú kan ni gbogbo rẹ̀ wà lórí Dan City o. Bẹ́ẹ̀ náà bá wá fẹ́ tẹ̀lé mi wọnú ìmọ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ra data lówó pọ́ọ́kú, kẹ́ ẹ sì máa sanwó lórí ayélujára nírọ̀rùn. Ẹ ṣáà ti tẹ Dan City, eyín DANCITY sórí Google tàbí Google Play Store. Lẹ́ ò bá download ẹ̀ lẹ́ẹ̀mọ́ jẹ̀gbádùn lọ. Dan City, lo data bó ṣe wọ̀ ọ́.
Why do we love stories? Is it because we see ourselves reflected in the different characters? Or is it the unimagined worlds we may never be in but can experience for an hour or more? So intriguing that it leaves us spellbound. Is it the thrill, the tears, the emotions, the fears? Or is it just because we love the stories we've never felt before?
Find the stories you love on Netflix with plans starting from 2,200 naira.
Guy, let's go and get seats at that table with Semovita.
Sorry, this table is reserved for the bride's family.
Do you know who I am? I'm the older brother of the sister's last uncle who married their first cousin.
Everybody wants a seat at the Golden Penny Semovita table. Golden Penny Semovita remains my soup's first choice. It's made from premium wheat and fortified with vitamins and minerals to provide a wholesome bowl food that pairs well with Nigerian soups. Golden Penny Semovita, my soup's first choice.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà, Honourable Speaker.
Yeah, so we ask the question, what has changed? Kí ni nǹkan tó yàtọ̀? Kí ni nǹkan tí wọ́n ṣe tó yàtọ̀ tó fi jẹ́ pé ibi tá a fojú sí, torí pọ̀pọ̀pọ̀ wa ti gbà pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde àti ọ̀rọ̀ táwọn elder statesmen àtàwọn some oppositions àtàwọn míì tán tí wọ́n ń jọba tẹ́lẹ̀ ń sọ ni pé ẹ tà dànù, kò lè kò sáṣeyọrí ń bẹ̀ mọ́ rárá. So mo wá surprised na when they now said the Warri refinery has started working, at least 60% working now. Ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìròyìn tó dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀. It is true, development is not rock science. Development is something that is gradual. So when we begin to see development, certain good things and good news coming from a government, honestly speaking, we will begin to feel and begin to think pé ọjọ́ ọ̀la ó dáa. Nítorí pé kò sí bí price epo tí ní bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ nísìn. Tá a bá wo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn investors náà ti dáwọ́lé modular refineries àtàwọn tó ní modular refineries, àti iye ẹbù fọpo tá à ń gbé jáde nísìn, ó ti pọ̀ jàǹtúrẹ́. I think it's above 2 million barrel per day now, which is sufficient enough for OPEC, tí wọ́n sì rí díẹ̀ fún àwọn tó jẹ́ local refineries too. Bí ó lè tí wọ́n kàn rí ni pé Kyari inú rẹ̀ ti ń dùn ládùn jù pé a bẹ̀rẹ̀ sí gbépo jáde ní ìsámú ẹ̀ta jáde sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ ti ẹ̀jẹ̀ ó kárí ná, ẹ̀jẹ̀ ó tó ń lẹ̀ náà.
Ṣé kó kọ́kọ́ tó ń lẹ̀ náà?
Tó bá tó ń lẹ̀ náà, ẹ mọ̀ ronú pé a wà bẹ̀rẹ̀ sí ní gbé jáde nísìn. Ẹ mọ̀ tún jẹ́ pé ọ̀nà àtúntò fi para lé òun náà tún ni a tún fẹ́ Bẹ̀rẹ̀ yẹn.
Gùn lè Yẹn.
Definitely, téèyàn bá ti ní excess, definitely ó ní percentage téèyàn máa máa export Because ó máa mú owó wọlé sí i, ọrọ̀ ajé wo dára sí i.
síta.
Apart from that, GDP wa yóò tún increase sí i, gbogbo nǹkan wà bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ gradually. That is the economic term in reality when it talks about the economics. Ẹ̀yin tẹ́ nǹkan tí mo sọ, ṣùgbọ́n tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìlú tó dé parí pé wá ìbàjẹ́ ti pẹ́ níbẹ̀, ó máa ń ṣòro. There's what we call trust deficit. Ó máa ń ṣòro ká tó gbà wọ́n gbọ́ nínú ọ̀rọ̀ wọn, àfi tá a bá rí tí nǹkan bá ń ṣẹlẹ̀ lókù, because ẹni tó ti purọ́ lánàá, tó purọ́ ń jẹta, tí àmú ọ̀rọ̀ ẹ̀ lò, tó bá sọ̀rọ̀ lónìí, ẹ mọ̀ pé ẹ ṣáàjà mọ̀ wò ná.
Bó ṣe máa ń ṣe náà nù.
Bó ti máa ń ṣe nu n ti trust deficit tó fi pọ̀ dáadáa nìyẹn. But with this development now, I think we are optimistic wípé things will begin to get better and better, and at the same time, ó yẹ kí epo yẹn bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ gradually tí yẹn náà bá tún ti kún. Dangote is now bringing forth epo ẹ̀. Port Harcourt refinery ó ti ń ṣiṣẹ́. Tí Warri bá tún kún, bó tiẹ̀ jẹ́ pọ́n ní PMS ó tí ì máa jáde ńbẹ̀, tí Warri náà bá tún kún, ẹ rí i pé wọ́n dẹ̀ tún ṣèlérí pé Kaduna ló jáde, àwọn ò tí ì ní sọjọ́ tí ó jáde. Ẹ rí i pé Nigeria will be better off, torí n tó kó bá wa gangan jù pátápátá bí ẹ̀mí ọmọ Nàìjíríà òǹgan ni epo pẹntiró. Tí yẹn bá dẹ̀ ti kúrò bẹ́ẹ̀, tó wálẹ̀, tó yóò dẹ̀ pé ó affordable, tó dẹ̀ wà accessible and available fáwọn èèyàn, tí ó ṣe pé ó wọ́n gogogo táwọn èèyàn nílé dédìí ẹ̀ mọ́, ẹ rí i pé life á bẹ̀rẹ̀ sí ní padà fáwọn ọmọ Nàìjíríà lára. Ṣe mọ̀ life tó ti kúrò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀mí tó ti jáde tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní padà, bí ìgbà tí òjò rọ̀ọ̀nù ẹ̀rùn ni tẹ́rì pa àwọn ewéko bẹ̀rẹ̀ sí de gbúrò bẹ̀rẹ̀ sí lálẹ́ ewu àwọn kan tó ti kú tẹ́lẹ̀, nítorí pé wọ́n ti rí the right temperature and the right humidity láti develop, òun ló jẹ́ kán develop.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí dìde.
So probably ìgbà ọ̀tun ti fẹ́ dé nìyẹn, but I'm not easily carried away, torí àwọn béèrè tí mo ti béèrè sẹ́yìn pé kí ni magic wand tí wọ́n lò?
Dé.
Ṣé àwọn tó ti mú kúrò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tó ti yọ, tó ti fi pamọ́, ṣé wọ́n dá padà bẹ́ẹ̀ ni? Ṣé bí àwọn tó wà bẹ́ẹ̀ náà ló ṣe padà? Kí ni ó change mentality wọn? Ṣé wọ́n nífẹ̀ẹ́ ìjọba yìí gan, àti pé ìjọba yìí ṣé wọ́n empower àwọn gidigidi?
Ṣé ìjọba yìí fún wọn láǹfààní?
Bẹ́ẹ̀ ni, àbí ìjọba dúnkokò mọ́ wọn ìpẹ́ wá.
Tẹ́ ẹ̀ bá ṣe ní tó yẹ kẹ́ ẹ ṣe.
Gbogbo ilé ayé yín láti rí i. Ẹ mọ́ gbàgbé pé ìjọba wọ́n lọ ṣe forensic scientific àbí forensic auditing tí wọ́n lọ ṣe fún wọn. Gbogbo èsì yẹn wà lọ́wọ́ ìjọba pé ẹ wá àṣírí ilé ayé yín rè, tẹ́ ẹ bá ṣe kẹ́ dá padà sí bó ti wà tẹ́lẹ̀, nǹkan ó ṣe yín. Sẹmọ ìgbà mi àwọn gbogbo àlà ń sọ, Fẹ́mi, èmi ẹ̀ náà máa ń sọ, ẹ yọ Kyari, kí ni Kyari ṣe ń bẹ̀? Ṣẹ́gẹ̀tẹ̀ ìgbà mi ẹ̀ máa sọ fún ẹ pé ìní yọ ọ́ kápẹ́ ní president sọnù o, Kyari nǹkan ní yọ ọ́ kúrò ń bẹ̀, níta ìbàjẹ́.
Ẹ tún ṣe.
Ẹ tún ṣe àwọn ẹ̀sìn ilé ayé rẹ mo ti gbé dání. Bóyá àwọn béèrè tí mo béèrè mi ò tí ì rí dáhùn.
Kò tí ì sí dáhùn rẹ̀ lẹ́ẹ̀ báyìí.
Rí dáhùn.
Ẹ jẹ́ lórí ọ̀rọ̀ Kyari yẹn, wọ́n ní January 8 ni wọ́n máa pé 60. Àwọn speculations kan ti bẹ̀rẹ̀ sí ní lọ pé ṣé yóò lọlé àbí kò ní í wulẹ̀ lọlé. Èèyàn náà wà ń bẹ̀ lára àwọn nǹkan tó jáde nínú ìròyìn ní àná, eléyìí tí a kà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí pé ṣé Kyari ó lọlé ni? Wọ́n ti bẹ̀rẹ̀ speculations, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ agbẹnusọ iléeṣẹ́ NNPCL ní àwọn tí wọ́n ń sọ speculation kan ní ó sọ speculation pé ààrẹ ni ó sọ pé ó ti ilé yá Àbí ilé ò yá, pé ààrẹ lè decide pé mo dọ̀ dúró kó continue.
Ilé yá, àbí ilé ò yá.
Ó dẹ̀ lè sọ pé follow the rule, ọjọ́ orí ẹ̀ ti pé 60 mọ́ lọ. Èyí dá òdì tù ní ẹ jẹ́ àlọ́ gbọ́n tagolo.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
It's 10 a.m. on Agidigbo 88.7 FM.
Good morning. This is the news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. The Speaker of the House of Representatives, Honorable Tajudeen Abbas, has said that continued over-dependence on oil by Nigeria will only lead to inequality, greater poverty among Nigerians, and mass unemployment. Honorable Abbas made the statement at the 14th convocation lecture of a university in Ilorin.
A civil rights activist and politician, Senator Shehu Sani, has urged Nigerians and the government at all levels to appreciate and honor the freedom fighters who defended the country. While speaking with newsmen, Senator Sani made his call when he visited the tombs of six deposed emirs in Lokoja who refused to bow down to British colonialists. That ends news at 10 on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good morning.
Ẹ káàárọ̀. Ìròyìn aago 10 rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ọláìtàn Alátiṣe lóníròyìn yín. Adarí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, ti ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbára lé epo rọ̀bì jùlọ ni ó túbọ̀ máa ṣokùnfà òṣì ohun ìṣẹ́ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ta àìsí iṣẹ́ lọ́wọ́. Ọ̀nàrẹ́bù Abbas ló pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí níbi ayẹyẹ kẹlẹ́ tó wáyé nílùú Ìlọrin. Ajàfẹ́tọ̀ọ́ ìlú kan tó tún jẹ́ olóṣèlú, Sẹ́nitọ́ Shehu Sani, ti rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba lẹ́ka gbogbo láti kan sáárá kí wọ́n sì bu ọlá fáwọn tó jà fún òmìnira orílẹ̀-èdè yìí. Sẹ́nitọ́ Sani ló sọ̀rọ̀ èdè mímọ̀ fáwọn oníròyìn lásìkò tó ṣe àbẹ̀wò sójú orí àwọn emir mẹ́fà nílùú Lọ́kọ́jà, èyí tán kọ̀ láti tẹríba fáwọn òyìnbó amúnisìn. Òpin ìròyìn aago 10 rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ọláìtàn Alátiṣe ló tẹ̀ ń ròyìn. Ètò ṣùkàn wá ń tẹ̀wájú. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ gbọ́ ròyìn. Nítẹ̀síwájú, ká bọ́ síbi ìròyìn míì tó ní í ṣe pẹ̀lú ti àbá òfin àtúnṣe owó orí, tax reform bills. Gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed, wọ́n ju ọ̀rọ̀ kan síta, èyí tí ọ̀rọ̀ ọ̀hún sì ti tó ti ń mìlú lògbòlògbò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àtúnṣe àbá òfin owó orí yìí. Tẹ́lẹ̀ náà ni gómìnà ọ̀hún ti sọ pé àwọn ò wulẹ̀ fẹ́, àwọn ò gbà, nítorí pé wọ́n fẹ̀sùn kàn pé wọ́n mọ̀ọ́mọ̀ dojú ẹ̀ kọ àwọn èèyàn akùn àríwá ni. Wọ́n wà lára àwọn tó ti ń gbé ọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀, ṣùgbọ́n ní eléyìí tí ó tún wá ṣẹ̀ṣẹ̀ jáde látẹnu gómìnà ọ̀hún, òun ni pé wọ́n ní n tí wọ́n gbé jáde tí wọ́n pè ní àbá òfin, ó wà anti-northern. Ẹ jẹ́ àwọn underline yẹn, anti-northern. Wọ́n tún àwọn oníròyìn gan sá, wọ́n mọ̀ọ́mọ̀ tún underline gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní ó tún wá laago kìlọ̀ wípé tí wọ́n bá tẹ̀síwájú, torí wọ́n ti ń sọ pé àwọn ó tẹ̀síwájú o, pé tí wọ́n bá wá tẹ̀síwájú, the northern region would show its true colours, in colon, show its true colours. Show its true colours yẹn ó lóyún o. Wọ́n ní ọ̀rọ̀ tí ó wá jù síta yìí, iléeṣẹ́ ààrẹ ti fohùn léde. Wọ́n ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí inflammatory statement. Wọ́n ní ní pápápá kó yí ohùn rẹ̀ padà lórí ọ̀rọ̀ tó sọ, kó wá redirect focus ẹ̀ sí productive dialogue, ìfikùnlukùn, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ tó lè mú ìlọsíwájú wá pẹ̀lú ìjọba àpapọ̀ regarding any concern n tó bá lè mọ kọ wọ́n lóminú, n tí wọ́n bá lè mọ wò pé àwọn ò fẹ́ nínú àbá òfin yìí about the tax reform bills, pé n tí àwọn ń retí rè kì í ṣe àwọn ọ̀rọ̀ tó lè bí ogun, bí ọ̀tẹ̀, bí irú ilé ní irú ọ̀rọ̀ yìí, pé kò ṣàfihàn tí Ohun àwọn èèyàn ẹkùn àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ń sọ pé àwọn ò lè sọ pé ó ṣàpèjúwe ẹ̀ láéláé, nítorí pé ara àwọn èèyàn láti ẹkùn àríwá tí wọ́n ti dìde lórí ọ̀rọ̀ àbá òfin yìí ṣáájú àkókò yìí, tí wọ́n sì ti sọ àwọn ọ̀rọ̀ pé ẹ dá o, ẹ jẹ́ á jókòó, ẹ jẹ́ á jíròrò lórí rẹ̀ o, táwọn míì gan tiẹ̀ sọ wípé àwọn gbà bẹ́ẹ̀ pẹ̀lú bí àbá òfin ọ̀hún ṣe rí. Wọ́n ní so fúdìí èyí, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ látẹnu gómìnà ìpínlẹ̀ Bauchi, àwọn ò ní í gbà wọlé láéláé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní wọ́n back Mohammed lórí ọ̀rọ̀ yìí, bó ṣe jẹ́ pé nígbà táwọn ó gbé tiwọn, wọ́n ní ó wà anti-people. Wọ́n sọ pé wà anti-northern, wọ́n ní ó wà anti-people, pé wọ́n dẹ̀ laago kìlọ̀ sí ti ìṣàkóso ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí wọ́n tukọ̀ rẹ̀ pé wọn kàn lè mọ yáwó láì nídìí. Ibi tí ọ̀rọ̀ yáwó láì nídìí ti wọlé nínú àbá òfin yìí kò yé, ṣùgbọ́n ní táwọn sọnù, borrowing without any tangible results kò lè mọ continue, tí ìwé ìròyìn kọ nù.
People's Democratic Party, wọ́n lè rí nǹkan tó dáa nípa ìjọba tó wà níta, torí pé àwọn náà ń lérú position yẹn. Wọ́n lè mọ applause wọ́n yí pé nǹkan tẹ́ ṣe yìí ló dáa jù. Ibù kan rí i pé nǹkan tẹ́ ṣe dáa, wọ́n ní sọ bẹ́ẹ̀ kó dáa. Number two ni pé ní tó dẹ̀ dáa jù lọ́ndà democracy ni pé lótìtọ́ ní gbogbo àgbáyé ni, ní tó dáa jù ni pé ibi tí wọ́n bá ti yẹ kẹ́ sọ pé wọ́n pass ń bẹ̀, èèyàn bá sọ pé wọ́n pass. Ṣùgbọ́n méjọ́lè bí gbogbo olóṣèlú ṣe mọ̀ ìṣèlú ikọ́ ntẹ́yìn ń jà fún, tẹ́yìn fẹ́ wọlé, tẹ́yìn fẹ́ ṣe nǹkan nípa ẹ̀, làwọn náà ń gbèrò láti ṣe irú nǹkan bẹ́ẹ̀. So because of that, wọ́n ní rí nǹkan tó dáa. Fún àpẹẹrẹ again, lórí ọ̀rọ̀ tax reform bill yìí, tax reform bill yìí, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ yáwóyáwó pé èmi ni mi ò study ẹ̀ bọ̀, mi ì ríbi tí wọ́n ti sọ̀rọ̀ pé owó yíyá, bí owó ṣe wọlé sápòjọba tí wọ́n rówó gbà nǹkan kan ní gọ́ọ̀mẹ̀ntì sọ, bí state kankan dẹ̀ ṣe mọ́ benefit, bí region kankan ṣe múra síṣẹ́ tó ṣe pé yóò padà wúlò fún wọn. That's what I see. But eléyìí táwọn ń sọ yìí, ó dà pé bí ìgbà tí wọ́n ti ní nǹkan kan lọ́kàn tẹ́lẹ̀ láti sọ. Let me now use that opportunity to state my own point ní nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí Sunday Dare ti dá Bala Mohammed lóhùn, Sunday Dare ló dá lóhùn nínú X, Twitter, X handle ẹ̀ ló ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Bala Mohammed sọ, ó ń sọ from his own capacity ipe and we are going to show him in 2027. Bóyá bí last week lọ̀rọ̀ yẹn jáde. Tó bá ṣe pé kò yẹ kán dọ̀rọ̀ yẹn nù lóòótọ́, ó yẹ kán gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò.
Wọ́n máa show true colour àwọn.
Àwọn bẹ́ẹ̀ ni, ó yẹ kán gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ṣùgbọ́n so far tí Sunday Dare ti sọ pé ọ̀rọ̀ tó sọ kò represent north, ẹ̀ bá dà sínú dustbin kẹ́ ò pé Bala Muhammed ló sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ láti ibi tó ti wá. Ṣé rí, kò sí bí wọ́n ṣe lè ṣe àlọ́ fáwọn north lórí ọ̀rọ̀ tax, wọn ready láti gbà wọlé. Tẹ́ bá wo iye
In totality, ṣá lè sọ pé àwọn náà ti ṣá.
Ní tí mo sọ ni, tẹ́ bá wo iye percentage tó gbà wọlé, modicum ni wọn, they are very small. The larger percentage believe wípé àwọn ò ní gbà wọlé. Ndume sọ náà, Ndume made it clear, even clearer, wípé we are not ready in the north. And ẹ̀dẹ̀ ń pé ní north wọ́n láwọn kan tó champion thought wọn, you understand? Àwọn ọ̀rẹ́ kò sí bá ṣe lè sàlọ̀ tó wọn fẹ́ kó yí àwọn, wọn ti prefer pé kò yí àwọn. Ìtànfẹ́ ni pé àsáfẹ́ ìtànfẹ́ nu both at the national, ẹ̀rí tí wọ́n sọ pé gbọ́dọ̀ padà sí National Assembly, because wọ́n mọ̀ pé àwọn ní total population bẹ́ẹ̀ dáadáa. Tó bá ní kán dá padà síbẹ̀, ó yẹ ẹjẹ́ àdìbò. Wọ́n mọ̀ pé àwọn fẹ̀yìn àwọn south janlẹ̀. Ṣe pé almost all the southern legislators ló gbà wọlé? So kì í ṣe pé wọ́n fẹ́ rí àǹfààní tó wà ń bẹ̀, wọ́n sáfẹ́ nǹkan àwọn fẹ́ nu pé we don't want it. So gbà tí wọ́n ti sọ pé àwọn ò fẹ́ tàdé tí rí body language wọn ni president náà fi sọ̀rọ̀ jáde pé no going back. Now, no going back kan sọ yẹn, ẹ underline ẹ, underline the sense that in a democratic dispensation as we have now, kò sí ti ń jẹ́ no going back. Ẹ sì máa mú effort yẹn lọ títí títí títí, because èèyàn lẹ́ ń ṣe ìlú lé lórí. Kì í ṣe pé bóyá ẹ̀yin lẹ́ mọ̀, ẹ lè ní direction tó dáa, but you still come back to the people. Ẹ̀yin èèyàn mi, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe. And like I said, ní tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ṣe ni pé 2025 tá a fẹ́ wọlé, bóyá kán ra gbégbèsè yẹn, kán ra mọ́ ṣe lọ díẹ̀díẹ̀. Táwọn yẹn bá wá ń rí èrè, reward tó wà nínú ẹ̀, bóyá ìyẹn wọn change mind wọn, because ẹ lè dúró kẹ́kẹ́ dúró pé okay, let me stop o, until tó bá tó yá àwọn yẹn ànímú nǹkan kan ṣe bẹ́ẹ̀ yẹn. But by the time tẹ́ bá bẹ̀rẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí gbégbèsè táwọn yẹn rí bó
Àwọn náà ní no going back.
Mo mọ̀ táwọn èèyàn bá rí bó ṣe ń yield, tí kìíní ẹ̀ ṣe ń yield sí, bóyá èèyàn máa convince wọn láti lè tẹ̀lé pé ok, ìtẹ́ni ní fún wa ìṣó easy, ó jẹ́ nǹkan tó máa mérè wá. Ṣé rí, tẹ́ bá wo ọ̀rọ̀ tax or no tax láti ilẹ̀ wá, as far back as 1951, progressive believe nínú tax, reactionary party àwọn kì í ṣe. Ó wà lára nǹkan tá a underline tó fàjà láàrin the SL Akintola and Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n lọ ṣe meeting ní Ìjẹ̀bú-Igbó pé tax yìí yóò kó bá wọn, ó dẹ̀ jẹ́ kán lose seat. NCNC gba seat at that time, díẹ̀ gan ló kù ní south in Western Region, torí wọ́n ní number of people ní house at that time. Wọ́n dẹ̀ believe pé issue tax yìí ló fà á. So when Akintola had opportunity, tó nǹkan ṣe ni pé ó kàn reduce that without consulting the stakeholders from the party. Ibi tíjà ti rán abẹ́rẹ́ díẹ̀díẹ̀ nù. So tax yìí, ó dà pé àwọn èèyàn fẹ́ follow rẹ̀, you understand? But n tí àwọn sọ pé no going back, n tẹ́ wá ṣe ni pé to be more positive about it, ẹ gbé ìgbésẹ̀, ẹ wá jẹ́ ká mọ rí èrè tó wà lábẹ́ rẹ̀. Tèrè yẹn tó bá ń trickle down, táwọn èèyàn dẹ̀ rí nǹkan tèrè yẹn jẹ́, yóò convince àwọn èèyàn. Ẹ ti understand the practical demonstration of what people need. Onígbà tá a bá ń rí èrè yẹn, tá a dẹ̀ rí pé tèrè yẹn ń já sí, yóò convince wọn. Ṣùgbọ́n as far as North is concerned, wọn they have made up their mind. And may I tell you something? Law yẹn ó yàtọ̀ síbi tí àwọn tó jẹ́ bí lọ́gàálọ́gàá nu wọn bá lè sọ pé báyìí làwọn ṣe fẹ́ rìn, wọ́n mọ̀ bọ́n ṣe lè convince àwọn ọmọ yẹn tó yẹ pé the same song ni wọ́n jọ mọ ọkọ jáde. Kò dàbí ọ̀dọ̀ wa bí jẹ́ pé ní mo lóore ọ̀fẹ́ àti jókòó ti lẹ́mìí sí, nobody is going to direct me pé má ṣe báyìí, ṣe báyìí. Tẹ́bí gan bá rí mo dẹ̀rẹ̀ àǹfààní tó wà bẹ́ẹ̀, you can't convince me pé kí n má ṣe nǹkan yẹn, you understand? Ṣùgbọ́n lọ́ọ̀ yẹn, àwọn onírúurú ọ̀fẹ́ táwa níyì ní táwọn lọ́gàálọ́gàá àwọn bá sọ làwọn ó tẹ̀lé. Tá a bá dẹ̀ ní ká dúró, ká mọ̀ pé tí ó fi yé wọn, ẹni tó ti made up mind ẹ̀ pé ìní jẹ́ kí ní iye mi kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe, kò ní iye náà ni. So nǹkan tẹ̀mí bá rò ní pé kí ìjọba bẹ̀rẹ̀. Number two, ṣé rí lórí ọ̀rọ̀ tí Bala Muhammed sọ pé ìtàdẹ̀ fojú ẹ rí tàbí we are waiting for you in 2027, ọ̀rọ̀ 2027 wà ń bẹ̀, ó dìgbà yẹn ná. Wọ́n believe àwọn ní strength 40, àwọn other region náà oníṣẹ́, kò sí region kan tó lè dá ààrẹ gbé wọlé. Gbogbo wa nídìí ìfọwọ́sowọ́pọ̀ láti lè gbé ààrẹ wọlé. So ìtẹ̀mí bá ní kí wọ́n ṣe ní pé ọ̀rọ̀ tó sọ yẹn, kákàrọ̀ àwọn ọ̀dàlẹ́nẹ̀ kò ní tó bá ṣe, even sometimes kò ní ìdíkan fèsì lé lórí. Let's wait until 2027 and see what is going to happen.
Honorable Speaker.
Let me tell you what democracy is. Democracy is the rule of the majority without disregard to the rights of the minority. That's my simple description of what the democracy is.
Without
disregard to the rights of the minority. And sometimes the majority don't feel with their majority, they may abuse the rights of the minorities. Sori country yìí, kò sẹ́ni tó jẹ́ minority. And when a type ní other statesmen tó bá utter statements, they should mind their language. That statement is reckless. Ọ̀rọ̀ asádà lọ̀rọ̀ tó sọ yẹn. It's an inciting statement. Immediately the responses ti ń wá láti other region of the country. The Middle Belters, wọ́n ti kọ́ ọmọ ìpínlẹ̀ àwọn olórí wọn pẹ̀lú gbogbo wọn wípé when you are talking about, don't count us as the North, we are Middle Belters. Hausa Fulani ní kẹ́ ẹ mọ̀ pé ayé North. It's in the paper. Ìsọ̀rọ̀ gbèsè ni ṣẹ́rí tẹ́ bá ti mix ethnicity mọ́ politics, ẹ ti fẹ́ dá wàhálà lẹ̀. And in this country, ó lè ti mọ́ wa lára, a máa incite àwọn èèyàn, a máa ń lo sentiments, ethnicity sentiments and religion. Méjì la máa ń lò pọ̀, both religion and ethnicity. The moment tó dé jẹ́ pé àwọn tó jẹ́ leaders wọ́n á exploit kìíní yẹn, and that is why we are having problems in this country. That's an inciting, it's a reckless statement from a statesman who has been a senator before, who has been a governor, two-time governor before, uttering such a statement. Ojú yóò rí ẹjọ́ mọ́ jẹ́ ìsọtún mojú yóò rí ni àfojú yín rí, àwa North àfojú yín rí. You are speaking on behalf of the North. Àwọn certain people dẹ̀ ti jáde North wípé ọ̀rọ̀ ara ẹ̀ ló dá sọ o, kò ń sọ̀rọ̀ gbogbo wa. But there is something about the North. Tí n bá sọ fún ọmọ mi pé sit down there, a sọ fún mi pé, "Dad, why?"
What do you say I should sit down there? Ó máa ask question, kò ṣe pé ó disobey. Oh Dad, what do you want me to sit down there? Wọ́n wá sọ fún pé it's because that one is comfortable. A tún wá béèrè question, but the one I'm sitting down also is comfortable, Dad. Ó ń sọ̀rọ̀ orí pípé nìyẹn. Ó béèrè, ó tún question answer tó tún fún un. That is when you talk about the Southwest. But people that are indoctrinated by religion, brainwashed, people who felt their destiny pé destiny àwọn, àyànmọ́ àwọn, abẹ́ lágbájá ló wà, káwọn sẹ́mọ ìsàlùmọ́jìrì ni wípé táwọn gbé wáyé látọ̀run nu. They don't ask questions. Wọ́n ìbéèrè béèrè n tó bá ti sọ fún ọ ni, because number one, it was a deliberate act láti impoverish àwọn èèyàn wọn. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Bàlá tó ń sọ̀rọ̀ tó ní tax reform kò dáa or not will show you. Ẹ bèrè pé kí ló ṣe ní state ẹ, gbogbo allocation tó gbà, how have you affected the people of your state? You want to divide the country? It's the same thing tí Fárótìmí àbí kí lórúkọ ẹ̀ tó sọ, tó ní evil empire ní Nàìjíríà. Evil empire, níbẹ̀ ló ti ń ṣiṣẹ́, ibẹ̀ ló ti ń jẹun, ibẹ̀ ló ti ń ṣe lọ́ọ̀ ẹ̀, ibẹ̀ ló ti ń gbowó. Why do you call it an evil empire? We should mind our language, because wá rí injustice kan tó fi ìpè injustice ni is now an evil empire. So as leaders, people are public speakers, we should mind the way tá a fi máa sọ̀rọ̀, because ó máa resonate ju bí tá a rò kó máa resonate lọ. We divisiveness ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní country nísìn. Tó bá yẹ ní sàwọn South West tó dà lóhùn, tó bá yẹ àwọn South East dà lóhùn, Middle Belt ló ti dà lóhùn báyìí wípé who are you? Tó wọ́n ti ká máa sọ fún ẹ pé wo máa fi ẹ bí mo ti jẹ́. The next thing wọ́n lọ sọ pé báwo ló ti jẹ́? That's the next question that will come, and that's what the Middle Belters are saying now, pé Middle Belters làwọn o, àwọn Benue, Nasarawa, Taraba, wọ́n pè wá ní kíní àyíṣà Hausa Fúlàní, ẹ̀yin North kẹ́ máa dára ẹ mú sórí pé wàhálà ti bẹ̀rẹ̀, because somebody uttered a statement táwọn kan náà tó sọ ẹ ẹ filẹ̀ I support ẹ. Because you are an opposition does not mean you have to be parochial, because of what opposition make pé kò wá tiẹ̀ sí ronú kankan mọ́. If you see something that is good, you say it's good. That's the way tá a fi ń ṣe ń bì ní ẹ. Even when we talk about the state government or anybody, tabari tó dá sọ pé kíní ìmọ̀ dá pọ̀ o, ẹ̀jẹ̀ àyìn o, tí wọ́n kù díẹ̀ káàtó, we say it in a constructive way, but not in a destructive manner. So Nigeria, gbogbo wa la ní. You can't destroy it for us, no matter what we wan look forward to. We want a nation that will be egalitarian, a society that will be good for all of us. Bàbá tó bá ní àfẹ́ ilé ìta wá dáná sun ilé ìwò la fẹ́ gbé. So leaders should mind what is. Now let's go to the tax reform. Ọ̀pọ̀lọpọ̀ wo ka tax reform yẹn, mo mọ̀ ọ́ tó ti change mind wọn because they now start down to know what is in that tax reform bill. Wọn kà á tó bẹ̀rẹ̀ sí ní is against the north. Èkó lásán, over seven point something billion ní màálù tó ń jẹ ní lójúmọ́. Níbo ni kíní ẹ̀ máa lọ? Ata tẹ́ ń kọ́ wọlé, tẹ́ ń kọ́ gbogbo ẹ̀. They don't know that they only want you to be more productive and kẹ́ ẹ máa jèrè àwọn iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe lọ́dọ̀ yín instead of attracting investors. Òun kí gbé pé you will show them. Ta ló ń fẹ́ show?
Nẹ́rù kájà dókè lọ bọ̀.
Agidigbo 88.7 FM.
Àǹfààní Get Alert Millions Promo tí ilé ìfowópamọ́ Fidelity gbé kalẹ̀ tá a pè ní Game Six tún ti dé o. Níbi tẹ́ ẹ ti lè gba ẹ̀bùn owó tó tó mílíọ̀nù 159 náírà, ₦159 million. Àǹfààní rèé fún wọn náà láti dolówó tabua. Ohun tó o máa ṣe láti kópa ò le rárá. Ṣáà ti fi 5,000 náírà, ₦5,000, pamọ́ sínú àsùnwọ̀n rẹ. Kó o sì ṣe àmúlò àwọn ohun èlò ìgbàlódé wa bíi app wa, *770# tàbí káàdì ìyọwọ́ wa. Èyí yóò fún ọ láǹfààní láti jẹ mílíọ̀nù 1 náírà níbi ìyíkoto lóṣooṣù àti mílíọ̀nù 2 náírà, mílíọ̀nù 5 náírà tàbí mílíọ̀nù 10 náírà níbi ìyíkoto àṣekágbá. Bó o ṣe ń fowó pamọ́ sí àti bó o ṣe ń lo èlò ìgbàlódé wa sí làǹfààní rẹ ṣe máa pọ̀ sí i. Àǹfààní yìí ṣí sílẹ̀ fún gbogbo àwọn oníbàárà wa àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ máa ṣí àpò ìfowópamọ́sí lọ́dọ̀ wa. Ó lófin àtìlànà nínú o.
We are Fidelity. We keep our word.
Ìdíje yóò parí ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2025. Àjọ National Lottery àti FCCPC ló fòǹtẹ̀ lù ú.
Salamu aleykum, Alhaji GRA.
Walaikum salam, Ajia.
Pẹ̀lú ògùn Ọlọ́run, mo fẹ́ lọ àjò ọdún yìí. Iléeṣẹ́ alálàájì wo mo lè bá lọ tí wọn ò ní lù mí sledgehammer lórí? Solúwa rẹ̀ dédú arílẹ̀ torí ipá sin lọ́hùn.
Ganic Hajj and Umrah Travels gangan ní dáhùn. Ní àjì tó kọjá, ₦7 million ní iléeṣẹ́ Ganic lòun ó gbà lọ́wọ́ òjáàjì, kò fi kóbò kan lé.
Allahu Akbar.
Oúnjẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àtàwọn òtíẹ̀lì bí ààfin ọba tó súnmọ́ aram táwọn òjáàjì ò nílò àti wọkọ̀. Gbogbo àyè àṣẹ àti ibi mọ́nìgbàgbé ni wọ́n ṣe ziyara dé. Kódà fọ́ọ̀mù, aṣọ ìráàmù tó fi mọ́ báàgì, ọ̀fẹ́ ni Ganic fún wọn.
Mashallah.
Òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nílé iṣẹ́ Ganic. Bí wọ́n bá ní iye báyìí làwọn ó gbà, wọn kì í yí fún Umrah Ramadan àti Hajj 2025. Ẹ máa bọ̀ ní nọ́mbà 4, Àròmẹ́ta bus stop, along Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn, 09039168109 tàbí 07019010838.
Wọ́n ní ìgbà kan sẹ́yìn tí mo máa ń ra data lọ́wọ́n pẹ̀lú owó gọbọi, bí mo bá tún fẹ́ sanwó ná tàbí tí mo fẹ́ ra káàdì pé àtàwọn ìdánwò bíi JAMB, WAEC àti NECO, ṣé ni màá tún máa dààmú jálàmbá káàkiri lórí owó mi. Ha! Àṣinú ìgbẹ́kun ni mo wà ní táìmù yẹn, mi ò tètè mọ̀. Ṣùgbọ́n ní ìsín tí mo ti wà nínú ìmọ́lẹ̀, Dancity ni mò ń lò. Bó jẹ́ data lówó pọ́ọ́kú, káàdì ìpè, owó ná àti káàdì ìdánwò lóríṣiríṣi, ojú kan ní gbogbo rẹ̀ wà lórí Dancity o. Bẹ́ẹ̀ náà bá wá fẹ́ tẹ̀lé mi wọnú ìmọ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ra data lówó pọ́ọ́kú, kẹ́ ẹ sì máa sanwó lórí ayélujára nírọ̀rùn. Ẹ ṣáà ti tẹ Dan City, ìyún Dancity, sórí Google tàbí Google Play Store. Lẹ́ ò bá download ẹ̀, lẹ́ẹ̀mọ́ jẹ̀gbádùn lọ. Dan City, lo data bó ṣe wọ̀ ọ́.
As a mom and a dentist, I know the importance of strong teeth, beautiful white smile, and fresh breath. They give you the confidence to eat the right foods without worry, speak confidently in public, and making friends is easier when you know you have fresh breath. I give my family confidence with Pepsodent Triple Protection 123. It's three toothpaste in one to protect their teeth from holes, give them white teeth, and fresh breath. The confidence of three toothpaste in one. Pepsodent Triple Protection 123.
Hello mummy, ṣé dáadáa lẹ wà? Mo fẹ́ fún dábàá yẹn lówó yín kó bá yín kó wá sábúlé ni o.
Má ṣe ìyọnu ọmọ mi, fi ránṣẹ́ sákàǹtì Smart Cash mi.
Ẹ̀ẹ́n mummy, ẹ̀yin náà mọ̀ nípa Smart Cash.
Ah, bẹ́ẹ̀ ni o, wọ́n máa ń fún mi lọ́pọ̀lọpọ̀ ẹ̀bùn ọ̀fẹ́. Fi ránṣẹ́ sí nọ́mbà Airtel mi.
Ah, ó dà o, màámi tó já.
Bẹ́ẹ̀ ni o, ó yá, tẹ *939# tàbí kó o download ohun èlò Smart Cash láti ṣí àkáǹtì rẹ, kí ìwọ náà lè jẹ gbádùn àǹfààní ńlá ₦20,000 lọ́fẹ̀ẹ́ lórí Smart Cash. Òun máa ná nínú ìfà ₦20,000 rẹ nígbàkúgbà tó o bá ra àkókò afẹ́fẹ́ tàbí tó o bá ṣe ìsanwó pẹ̀lú Smart Cash. O tún máa jẹ gbádùn gbígbé owó lọ sí báǹkì èyíkéyìí ní Nàìjíríà lọ́fẹ̀ẹ́. Ìlànà àti òfin wà.
Hello, ó ti wọlé o.
Smart Cash, Airtel ló ṣe agbátẹrù rẹ̀.
When I say golden, you say penny, golden, penny, golden, penny.
Wake up to breakfast with my Golden Penny. I dey enjoy my first choice, nourishing goodness every morning. Oh, whether na work or be na play, yummy dishes every day. Mama's recipe dey upgrade oh. When she's using Golden Penny for lunch or dinner, quality we deliver. Crunchy snacks, Golden Penny. Serving happiness, nourishing families. Golden Penny, yummy golden, yeah. Delicious Golden Penny, oh. Delicious Golden Penny, oh.
Make this season special with Golden Penny Foods. Enjoy delicious meals that bring joy, warmth, and love to you and your loved ones. Season's greetings from Golden Penny, home of good foods. Serving happiness, nourishing families. Yum!
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà.
So in essence, you ẹ máa discover pé most of àwọn ọ̀rọ̀ yìí kò represent the majority of the people that are in the north, but a gbọ́dọ̀ take it with levity. To me, hate speech mo kà kún.
Ah.
When you see a word téèyàn utter.
Honourable Speaker, A ti gbọ́ hate speech tipẹ́ o, a ti kúrò láyé hate speech o.
Hate speech ni. When any word is used for incitement that may eventually lead to chaos and anarchy, so ngbọ́ is an hate speech.
Ẹ mọ nǹkan tí mo rí.
Mo ń bọ̀.
Meeting tán ṣe ní Bala Muhammed gbé jáde o.
Meeting táwọn North ṣe iná gbé jáde.
Most of the people in the north, wọ́n ti debunk ẹ̀ pàwọn ò bá sọ.
Ẹ mọ North.
So ìwọ náà mọ̀ nípa north.
Of course, ìgbà tẹ́ sọ lẹ́ẹ̀kan Kí ló fi allocation ṣe?
Ẹ fojú wọn rí.
Ìjọ tán bá lo allocation wọn judiciously, táwọn ọmọ ẹ̀yìn wọn bá ń gbádùn, ẹ ti gbàgbára lọ́wọ́ wọn.
So allocation wọn wà fún oppression.
Exactly, àwọn fi oppress.
Intimidation.
Exactly.
Extortion.
Kán fi create fear sínú àwọn ọmọ yẹn.
Kán fi jẹ́ kán má jẹ́ kán relevant.
Exactly, wọ́n ti affect psychic wọn, so that wọ́n bá sọ pé you náà wọ́n mọ̀ pé.
Ẹ má jà béèrè allocation lọ́wọ́ wọn.
Bí zombie ni wọ́n, àwọn náà mọ̀ lọ. So
Kò sí ní ká béèrè allocation mọ̀ gbọ́n náà.
àwọn ò lè ah.
Tó yẹ pé the allocation they have is to oppress their people.
Inú ilé ẹni tẹ́ kó fún òun ló ní ṣẹ̀gẹ́tì ẹni tó bá fẹ́ kó trickle down ni. Ìjọ tó bá ti lè là wọ́n lójú, ah, ṣé bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe, tó bá ti lè là wọ́n lójú, tó lè fún ọ l'opportunity education kankan bẹ́ẹ̀, ẹ ti sọ́ dápá bí inú o. Àwọn òdẹ̀ lè gbà láéláé kán di àwọn èèyàn lápá bí wọ́n ṣe máa bá lọ́n tiẹ̀ nù, bí wọ́n ṣe máa bá lọ́nu. Even tó bá ṣeé ṣe gan-an, wọ́n fẹ́ lè pa school wọn. Ṣé bẹ́ẹ̀ mọ tí wọ́n sọ pé àràmù ní búkú? So bó ṣe wọlé nìyẹn o, bó ṣe wọlé nìyẹn o.
So if Bala Muhammed can say such a thing now, tó ní we is a collective word, pronoun yẹn.
Of course.
It's a collective pronoun. Not, but people are now debunking it even from the north themselves. Wọ́n rẹ̀ ló represent you or represent wa. But we should not But we should not forget something.
Ó yẹ ká ti gbọ́rọ̀ lẹ́nu àwọn the likes of
Ah, gbàgbọ́ o.
No, ṣé sọ ti pé nǹkan yẹn dá.
Arewa Consultative Forum.
Ẹ má jẹ́ àgbàgbé kankan o.
The likes.
Ẹ má jẹ́ àgbàgbé kankan o. You look at the cultural and traditional setup in the north when people like that speaks, pàápàá àwọn tó wà ní state ẹ̀, imagine àwọn tó wà ní state ẹ̀ nísìn tó ní we, ó ti create a threat sínú àwọn tó wà nílùú ẹ̀ against the other sections.
Ní Bauchi.
We will show you.
Dáadáa.
Ṣùgbọ́n èkejì ni pé ó ti believe pé gbogbo tó bá ti sọ, ó ti di authority. Just like Femi said, empowering your people.
Oní òpin, ẹ má gbàgbé pé February làwẹ̀ ní Ramadan máa bẹ̀rẹ̀. Bí mo ṣe gbọ́, oní òpin àgbàdo tí wọ́n bá lọ tako ní ìsinsìnyí, ó ní àgbàdo ṣe wọlé. Àgbogbo kí ni ẹ̀ẹ́dẹ̀ ẹja jọ gbé yẹ̀ wò, àwọn yẹn ò lè dá dúró.
Tó bá ti ń rí àwọn ẹ̀rín yẹn ni ẹ̀rù máa ń bà mí.
Ẹ̀rù máa ń bè mí gan.
Tó bá ti ń rí àwọn
Ẹ̀rù máa ń bà èmí gan.
Wọ́n lè dá dúró.
Wọ́n mi fẹ́ mi wọlé rí.
Ibi tí mo fẹ́ gbà wọlé gan
Ẹ mọ́ fẹ́, ẹ mọ́ lọ bí kankan, ẹ mọ́ lọ bí lẹ́fẹ̀ẹ́ lọ yẹn. Èwo ni ẹ̀rín?
Àbòsí Fẹ́mi bẹ̀rẹ̀ ní.
Èmi sá mọ̀ ìpè
Wọ́n rẹ̀ rìn yẹn.
Ẹ mọ́ rìn.
Lọ́dọ̀ wọn yẹn.
Ẹ mọ́ rìn ẹ̀rín kankan.
Àní.
Ah, Fẹ́mi.
Gọ́fẹ̀ Fẹ́mi. Àmọ́ tẹ́ ẹ fẹ́ sọ, ṣùgbọ́n ẹ mọ́ sọ. Ẹ filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀rín yẹn ti sọ. Tí wọ́n ní láti ní tí wọ́n lọ ẹ̀mẹ́ta ni.
Ó ti tán nìyẹn.
Àjọ.
Sọ̀rọ̀ mi ṣáà ti understand yìí.
Ah,
Ó yé mi náà.
Ọ̀rọ̀ mi understand, abẹ́ ilẹ̀ understand ọ̀rọ̀ mi.
Méjèèjì ni o. Ọ̀rọ̀ mi understand, ọ̀rọ̀ rẹ ni understand mi. Ìkan ti understand ara wọn.
Understand is our
Ó ti wà bẹ́ẹ̀, méjèèjì ni.
Understand ti wà ń bẹ̀.
So ohun tó ń try láti sọ in essence ni pé gbẹ̀wù dání ni wá ní ní side yẹn, pé ohun tó bá ti sọ báyìí, we don't think before we act.
Pọ̀ jù. That is it. Ok, bó lè yóò ṣe á flag lé mi lọ pé kí n máa kọrin kiri ìgboro, ṣé ní bí pẹ́ dàpọ̀ eléyìí tẹ́ fún mi, kí ni ìtumọ̀ rẹ̀? Gbogbo wọn ṣe jáde, wọn ṣe mú flag lọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan ló halẹ̀ wọn lọ́wọ́, télọ̀ kan ló gbà sẹ́yìn.
Àní tó bá sọ fún ọmọ ń bì pé Bread lẹ máa jẹ o, ah, that I don't like eating bread.
Ètò ìránṣẹ́ lọ. Tó bá lòun òwú jẹ, kí lẹ fẹ́ ṣe?
A sọ fún yín pé dá mi láì bread, ah, bread lẹ máa jẹ. Àní dá ẹ wo, mi ò jẹ bread o.
Mo ní mo fẹ́ jiyàn.
Issue Democracy ni.
Mo ní mo fẹ́ jiyàn. Mo dẹ̀ ní ẹjọ́ yín boys ẹ̀ ràn mí lọ, wọ́n ní ìsí ọ̀dà compulsion kí n jẹ. Ṣé ọ̀kẹ́ tó sọ fún mi pé ẹ lọ jẹ fúnra Ẹ jẹ wáyé wá jẹ.
Jẹ fúnra ẹ nìyẹn. Bọ̀wọ̀ tó bá sọ fáwọn kan pé bread lẹ máa jẹ, gbogbo ó tò ní.
Wọn tó bẹ́ẹ̀ ni wọ́n ṣe.
Wọn ní béèrè kankan.
Wọ́n ní wọ́n ṣe. Mi mọ̀ bóyá gbádùn owó school tá à ń san ni tàbí kò jẹ́ iye mi kò, torí wọ́n develop kìíní yẹn and they are very youthful kìíní. Wọ́n dẹ̀ tí wọ́n béèrè béèrè, they are so inquisitive lápá bí bọ́m̀bẹ̀. You don't ask questions. The moment ọba ti wọ́n fi hàn ẹ̀ tí ẹ lè ronú àti béèrè question because ọ̀gá wa ní ká ṣe báyìí, bẹ́ẹ̀ náà là ń ṣe ṣe. Ẹ kó flag lé mi lọ́ọ̀ ní mọ́ lọ mi wà níbi ilé rẹ̀ pé ẹjọ́ sà ṣe ẹ normal, kí ni flag wà?
Is that is I think this is one of the reasons tí indirect rule tó fi work, especially in the north, tó fi jẹ́ pé ó fail when it comes to the south, because the moment they speak to their leaders pé báyìí báyìí láṣẹ o, tán sọ fáwọn èèyàn wọn báyìí, wọ́n ṣe dogmatically nìyẹn.
Ó ti jìnnà síra wọn. Ó work lọ́dọ̀ wọn. Fail ń bí. Ṣé mọ̀ pé tọ́ba
But yeah, nígbà wọn dọ́dọ̀ Ọláàfin,
Ṣe pé tọ́ba bá sọ̀rọ̀ mi, wọ́n àwọn ẹ̀sọ́ méje ìwẹ̀fà mi rántí Ọ̀yọ́ Mèsì, wọ́n lè question ọba.
Kò sí wọ́n lè question, wọ́n question ni nígbà tí àdọ́dọ̀ Aláàfin.
Tọ́ba dẹ̀ lágídí jù.
wọ́n ní afẹ́ kó o ṣe báyìí ṣe báyìí báyìí, ó ní ẹ jẹ́ kí n bá àwọn Wọ́n ní Ọ̀yọ́ Mèsì kí ló ń jẹ bẹ́ẹ̀.
That is it.
Honourable Speaker, ẹ káàárọ̀.
Ó lè kẹta tó kí mi káàárọ̀. Àbòsí fẹ́ jáde lẹ́nu.
Àbòsí ni àbòsí fẹ́ wọlé nù.
Àbòsí fẹ́ jáde lẹ́nu.
Honourable Speaker, Kọ́mi Fẹ́mi, ẹ káàárọ̀.
Baby, good morning. That's the only way tí mo fi lè kí ọ.
Ẹ má bínú, èmi mo ṣe mistake. Mo gbé sàrà mi kọjá mọ́ sàrà.
Ó ti kí mi.
Ọ̀rọ̀ Wike, ṣé mọ̀ pé ń bí lánàá ni mo ti ń béèrè pé ṣé kò sí ọ̀nà tá a lè fi gbà yanjú ọ̀rọ̀ yìí kí wọ́n pa iná ẹ̀ permanently, torí mo ní bíi 2 days ago, Secondus ni, after Secondus Ní ti Odili.
Peter Odili.
Ó dẹ̀ ń tẹ̀léra wọn lọ bẹ́ẹ̀. Ṣáájú yẹn gan ní tàwọn kan náà ti wá. Oríṣiríṣi ìmọ̀ fẹ̀dí ara ẹni síta, let me call it that, torí àwọn nǹkan tí ó pamọ́ tá a mọ̀ tẹ́lẹ̀ gan Wọ́n expose ẹ̀, which
Wọ́n expose. Tó sì da faraàlú.
Ó dáa.
Faraàlú.
Ṣùgbọ́n
Àbùkù ló ta bàjọba.
Yàtọ̀ síyùn náà, ṣó fún wa láǹfààní àti lè béèrè question náà ṣá?
Bẹ́ẹ̀ ni.
Does he in any way help us?
Of course.
Ṣó help wa ṣá?
Bẹ́ẹ̀ ni.
Ṣá lè lò láti fi béèrè question?
Dáadáa, especially bówó òlu ṣe ń lọ. Torí àṣírí ò mọ̀ tú eléyìí, ó rí bí allocation ṣe ń wá. Congratulations fún àwọn local government láti this month lọ fún wọn tí wọ́n wọ́n.
Àwọn local government APP.
APP, ṣe rí i pé honestly, Rivers da ibi tí nìkan lọ yẹn, mo like it. Rivers da APP ló wà níjọba Ìbílẹ̀.
Níjọba ìbílẹ̀.
Ní ìjọba àárín, PDP ló wà, ìjọba òkè, APC ló wà bẹ́ẹ̀. I think I love it. Aráàlú ni ó gbádùn nǹkan yẹn dáadáa because Ó ebo lẹ́yìn tó ń lọ, àmọ́ bí ó ṣe jẹ́.
APP yẹn o.
APP yẹn, PDP mà ní wọ́n.
Ìwọ nídìí kan ìwọ lọ ní kámọ̀lá mọ́lẹ̀.
APP yẹn, governor mà ní wọ́n.
Governor.
Ti governor mà ní wọ́n.
Fẹ́mi.
Ti governor ni, wọ́n lọ mú ticket láti bẹ̀ ni wọ́n sì wọlé.
Fẹ́mi. Fẹ́mi. Fẹ́mi, kápẹ́ wọ́n ló wùwà yìí, karambà níyẹn ní pé ọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Kápẹ́ wọ́n ló wúrúwà yìí.
Yes.
Tí ń pè ọ́ nù.
Ẹ bó ṣe yẹ kó rí nu, torí pé èmi náà fẹ́, mo fẹ́ spread the tentacle mi, and the only way fún mi láti ṣe ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ tèmi, tẹ́ ẹ support mi, dandan kọ́ ẹ lè lọ mú ticket láti pérébì ṣé bí kẹ́ wọlé ni. So party mi dẹ̀ ti wọlé.
Ìwọ náà dẹ̀ ló wà ń bẹ́ẹ̀.
Èmi náà ní ṣé bí náà ṣé bí sàǹpé tó bá dé náà.
Ìwà bẹ́ẹ̀. Oh God.
Èmi ó dẹ̀ tó ṣe bí ẹnìkan bí ẹ ìrántí orúkọ ẹnìyẹn mọ́.
Oh God.
Mi sábà rántí orúkọ wọn these days. Nígbà tí owó local government bá dé, ẹ wá pé tọ èló lẹ́lẹ́bùn mi o.
Kíní tẹ́lẹ̀bùn mi kọ́.
Bẹ́ẹ̀ ní bùn mi mọ́. So àwọn yóò wá dájọ́.
Abẹ́ ní bùn mi mọ́.
Ṣẹ́gẹ́tẹ̀.
Fún ọwọ́ ara wọn.
Wọ́n fi ṣe ìdùnnú sí mi ni o.
Ọwọ́ ara wọn wọ́n fi dájọ́.
Nítorí pé wọ́n rí i pé mo Wọ́n yọ ọ ṣeun favour
Wọ́n yọ́nú sí yín.
Wọ́n yọ́nú sí mi.
Tí Gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ìyọ́nú
Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ́ ó máa rí.
Tẹ́ bá ṣe Tẹ́yìn méjèèjì bá ṣe kéṣẹ́ẹ̀tì, ìta ẹ̀gẹ́ ni wọ́n ti rà, kò lè kọjá àtẹ̀gẹ́ ìfẹ́ bí oríta àtẹ̀gẹ́ náà ni ẹ ti dó ta.
Onísọkúsọ.
Ni ẹ ti dó ta.
Á tà lọ́ba àgùn.
Níbo?
Wọ́n bò wìtìwìtì.
Sọ ọmọ yẹn léré tó wà mẹ́ẹ̀.
Eléré mélòó?
Eléré mélòó?
Ilé kọ̀ọ̀kan eléré kan ní.
Ibò tó wà gúù.
Ilé kọ̀ọ̀kan eléré kan.
Ẹ wá ṣé
50 lélẹ́ tó ọ̀mẹ ilé 50.
Àti ilé 50 lánàá.
Ilé 50.
Bọ̀dá gbọ́ ní US ó sẹ́mu.
Èwo ni bọ̀dá ń gbọ́ US? Wọ́n máa lẹ̀ ní o.
Wọ́n gbọ́ US.
Gẹ́gẹ́ tí bọ̀dá bá ti wá lọ gbẹ́ ẹ sọ́kà wà létà, wọ́n wá pè
Wọ́n lè pè wá sí àjọ òwò tó
Tó ṣe é pé bọ̀dọ̀ wà júwe fún mi pé kò ń ṣe 50 o, 75 ni, 25 ti wó, 25 ti wó.
Irọ́, 30 ni.
25 ti dàlápà.
Ẹ ṣe Bí tinú anyway, lórí ọ̀rọ̀ Fubara mo
Kọ́ ẹ gọ́mí Fẹ́mi, ẹ mọ̀ ẹ àná ọ̀rọ̀ Ọ̀dìlì ni pé Ọ̀dìlì, ìyàwó ẹ̀ jẹ́ kinní kan governing council, ọmọ jẹ́ Judge, ọmọ jẹ́ commissioner, ẹgbẹ́ wọ́n ti ra gbogbo kinní.
Commissioner.
Ó sọ àwọn ọ̀rọ̀ yẹn tó pọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ yẹn tó pọ̀ tó pọ̀ púpọ̀, ṣùgbọ́n tá a rí báyìí ni pé wọ́n ní àwọn kinsmen, àwọn oní kinsmen.
Ìbátan.
Àwọn Àwọn aráàlú ẹ̀, àwọn èèyàn ẹ̀.
àwọn ìbátan.
Ok, wọ́n ní wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Ọ̀dìlì pé kó dákun, kó dáríjì èèyàn àwọn, their brother, over his recent statement against him, Odili. Wọ́n ní olóyè Anab Sara Igbe, spokesman of Pan Niger Delta Elders Forum, PANDEF, described the minister. Irú àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì wo là ń rí láàárọ̀ yìí báyìí? Sẹ́mi lè pe ilé báyìí.
Tó bá ṣe kó bá
Ká pé wọ́n kọ́ bẹ́ẹ̀ ni bọ̀ mọ́ pè lọ títí. Ká pé wọ́n kọ́ lówe yẹn Ó lè fún ní synonym mi.
Ẹ pé ó lè pé díẹ̀. Ẹ tó bá tètè rántí, tó bá wá tètè rántí lóhun tó kúkú lò gan. Àwọn wà bọ̀ lọ sí.
But normally ní pé ká pé ká kọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ṣé o gbọ́ tó bá kà á túmọ̀ ẹ̀ ní ọ̀nà míì tí wọ́n fi túmọ̀
Bá pé á
Well, I'm just going to read this.
ẹ̀. Read it jáde.
I'm just going to read this as it is in I'm just going to read the paper.
Read the paper. Read the paper. Read the paper.
Chief Anab Saraigbe described the minister as a drowning man.
Ok.
In quotes.
Ìyẹn sì dáa.
Drowning man who wants to drag anyone along the mud.
Yeah, ìyẹn sì dáa. Ìyẹn dáa.
Drowning, Wike náà ń pè ní drowning man.
Wike ni.
Ṣé ó wẹ̀ lódò ni?
No, ìṣe ayé rẹ̀, ìgbésí ayé rẹ̀.
Ṣé ó wẹ̀ lódò ni?
Jẹ́ ká máa rò bẹ́ẹ̀, ìgbésí ayé rẹ̀ àti.
Kò wẹ̀ lódò, gbogbo náà jọ ń wẹ̀ pọ̀. Wọ́n jọ ń wẹ̀ pọ̀.
Only our worry is that this is the same Wike who publicly on a live television said that if not for Dr. Odili and his wife, he would not have been made governor of Rivers State. He swore that any day he would see anything that would make the family of Odili to cry, that God should.
Yes, it's true.
However, we have come to a realization that his stock in trade is to say one thing and do another.
Fẹ́mi.
Ṣe rí.
Fẹ́mi, Fẹ́mi.
It's such a.
Ká pé wọ́n ló wà ń jọba, gbogbo àwọn aráalé mi, bó tiẹ̀ kí n ṣe tó, wọ́n lè súnmọ́ ọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé nǹkan méjì ló ń dìtà mẹ́rin tá à ń súnmọ́ nínú ìjọba: agbára Àtowó.
àtowó.
Wọ́n lè deny aráalé wọn.
Bẹ́ẹ̀ni, yeah, it's true.
Ẹ má mọ̀ dá lóhùn o, ta ló súnmọ́? Torí pé ibi tágbára àtowó bá wà, Ibẹ̀ làwọn èèyàn Ibẹ̀ ni èrè ọmọ lọ.
ibẹ̀ làwọn èèyàn lọ. Bíi ṣúgà ni o. Bó ṣe rí nìyẹn.
Kankan gan lè tún lọ ibi tó tún burú jù ní pé ẹ̀pẹ́ ìrà ìtayàn kankan gan tún lọ bí tí ṣúgà wà.
Yóò lọ síbẹ̀, bẹ́ẹ̀ni, it's true, it's true, bẹ́ẹ̀ni.
So which means pé àwọn tí ò nífẹ̀ẹ́, àwọn tó lè tààyàn, àwọn olóró, àwọn náà tún lọ síbi tí ṣúgà wà. Kankan ìjà lọ.
Yeah, bẹ́ẹ̀ni.
Èèrà wọ́n lọ síbi tí ṣúgà wà.
Bẹ́ẹ̀ni, it's true, ibi tó bá ti wà.
Ibi tó bá ti wà ní. So different kinds of people will move towards a sugary object.
As long as tí nǹkan yẹn bá ti dùn tó dẹ̀
Tó ti dùn, tó ẹ pé ó sì ṣe yọtìyọtì, tó sì present.
Bẹ́ẹ̀ni.
Availability ẹ̀ sì wà bẹ́ẹ̀.
Ó sì regular.
Ó sì regular.
Tí ìsèkó wá lónìí, á tún wọn wò lọ́dún tí ń bọ̀. Irọ́, tí ó bá regular dáadáa, àwọn èèyàn máa ń lọ bẹ̀. Olóṣèlú dẹ̀ fẹ́ràn ẹni tó ṣe pé yóò sàṣà bẹ́ wọn tí wọ́n máa fún ní
Ẹ̀ta oró kọ̀ọ̀kan.
Àwọn láìkí orúkọ bá wẹ̀. Ṣẹ́rí, Peter Odili is an elder statesman. Mo sọ pé àwọn mẹ́ta náà jáde pọ̀ at the same time. Magnus Abe ni o, kí lorúkọ máa yìí, Rotimi Amaechi àti this other man.
Kó tó di pé ẹ máa tẹ̀síwájú tàbí ẹ máa bẹ̀rẹ̀ rárá gan, ẹ jẹ́ akọ́ dókè lọ.
Wike.
Agidigbo 88.7 FM.
Ó ní ìgbà kan sẹ́yìn tí mo máa ń ra data lọ́wọ́n pẹ̀lú owó gọbọi. Bí mo bá tún fẹ́ sanwó ná tàbí tí mo fẹ́ ra káàdì pé àtàwọn ìdánwò bíi JAMB, WAEC àti NECO, ṣé ni màá tún máa dààmú jálàmbá káàkiri lórí owó mi? Ha! Àṣẹnú ìgbẹ́kun ni mo wà ní táìmù yẹn, mi ò tètè mọ̀. Ṣùgbọ́n ní ìsín tí mo ti wà nínú ìmọ́lẹ̀, Dancity ni mò ń lò. Bó jẹ́ data lówó pọ́ọ́kú, káàdì ìpè, owó ná àti káàdì ìdánwò lóríṣiríṣi, ojú kan ní gbogbo rẹ̀ wà lórí Dancity o. Bẹ́ẹ̀ náà bá wá fẹ́ tẹ̀lé mi wọnú ìmọ́lẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ra data lówó pọ́ọ́kú, kẹ́ ẹ sì máa sanwó lórí ayélujára nírọ̀rùn. Ẹ ṣáà ti tẹ Dan City, eyín DANCITY sórí Google tàbí Google Play Store. Lẹ́ ò bá download ẹ̀, lẹ́ẹ̀mọ́ jẹ̀gbádùn lọ. Dan City, Lo data bó ṣe wù ọ́.
Lọ́dún tuntun 2025, ó yẹ kí gbèsè ayé rẹ ó lè yí padà nípasẹ̀ ẹ̀bùn tí ń bẹ lára rẹ. Ìyẹn tó bá lè gbé gbèsè ni o. TNM Media Academy ti sọ̀pọ̀lọpọ̀ èèyàn dìràwọ̀ àgbáyé lórí rédíò àti tẹlifíṣàn àti ẹ̀rọ ayélujára. Tẹ́bùn wọn sì ti tàwọn fáráyé. Wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n rí ná, wọ́n rí lò, wọ́n sì ń gbọ́ bùkátà ìlẹ́gbẹ́. Nítorí bá a ṣe ń kọ́ wọn ní ìlànà sẹ́hàn mi, 100% practical training là ń kọ́ wọn bí wọ́n ṣe máa rówó ń bẹ̀. Media preneur, àsìkò tó fún wọn náà má gbọ́n tí láti lálùyọ nípasẹ̀ ẹ̀bùn ìgbóhùnsáfẹ́fẹ́ tí ń bẹ lára rẹ. ₦10,000 péré lówó fọ́ọ̀mù. Ìfowókọsílẹ̀ ti bẹ̀rẹ̀ o, tí yóò sì wá sópin ní Sátidé, January 18, 2025. Ẹ kàn sí wa ní first floor, Old Kingsway Building, opposite Radio Nigeria, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 08122221749 tàbí 08035267977. www.tnmmediacademy.edu.ng. TNM Media Academy, refining talent through innovative practical training. Má fò ní dọ́là wọ́n gbà fọ́ọ̀mù.
Hello mummy, ṣé dáadáa lẹ wà? Mo fẹ́ fún dábàá yẹn lówó yín kó bá yín kó wá sábúlé ni o.
Má ṣe ìyọnu ọmọ mi, fi ránṣẹ́ sákàǹtì Smart Cash mi.
Ẹ̀ẹ́n mummy, ẹ̀yin náà mọ̀ ń pa Smart Cash.
Ah, bẹ́ẹ̀ ni o, wọ́n máa ń fún mi lọ́pọ̀lọpọ̀ ẹ̀bùn ọ̀fẹ́. Fi ránṣẹ́ sí nọ́mbà Airtel mi.
Ah, ó dá o, màámi tó já.
Bẹ́ẹ̀ ni o, ó yá, tẹ *939# tàbí kó o download ohun èlò Smart Cash láti ṣí àkáǹtì rẹ, kí ìwọ náà lè jẹ gbádùn àǹfààní ńlá ₦20,000 lọ́fẹ̀ẹ́ lórí Smart Cash. Òun máa ná nínú ìfà ₦20,000 rẹ nígbàkúùgbà tó o bá ra àkókò afẹ́fẹ́ tàbí tó o bá ṣe ìsanwó pẹ̀lú Smart Cash. O tún máa jẹ gbádùn gbígbé owó lọ sí báǹkì èyíkéyìí ní Nàìjíríà lọ́fẹ̀ẹ́. Ìlànà àti òfin wà.
Hello, ó ti wọlé o.
Ade and his babe are driving out for their dinner date. It's their last outing before she travels.
Babe, I'll miss us.
I'll miss you more. Hello?
Guy, that babe wey you dey with for club yesterday, wetin be her?
My babe dey greet you. My babe dey greet you.
Chai!
Ade!
Awkward moments with Babe and so much more on Netflix. Stream now for as little as 2,200 naira.
Start your day and have a good time.
Kivo Krima.
Even when you need to clear your eyes.
Kivo Krima.
And when you need to have the break time.
Kivo Krima.
If not tea, Papa Garita.
Kivo, Kivo Krima. Kivo Krima. Kivo Krima. Kivo Krima.
Good time moments with Kivo Krima.
Kivo Krima.
Agidigbo 88.7 FM.
Ṣé ẹ pé àwọn mẹ́ta ni Fubara, àmì mo ní Fubara, Nyesom Wike, Rotimi Amaechi àti the other man ni wọ́n jọ jáde at the same time. This man, èèyàn lè fọwọ́ rọ sẹ́yìn. Ṣe pé ó wọlé, ó fẹ́ ṣe president tán, díẹ̀ ló kù ní ṣé 2011 nìyẹn kó tó pé Jonathan dé, ó débẹ̀. So pẹ̀lú ọ̀rọ̀ tí ó ṣe láàrin òun àti Wike àti Fubara, èmi bá sọ pé ó yẹ kán fi sí position rẹ̀ ni gẹ́gẹ́ bí elder statesman. Ṣe pé yóò fẹ́ break truce náà ni kí jà mọ́ wọn bí kó mọ́ wà lọ. Kò sí tó bá dínú kọ́mọ rẹ̀ gba commissioner àti position o. No, kò sí nǹkan tó bá dì mẹ́yìn. Tẹ́ bá lọ́mọ tó capable, tẹ́yìn náà dẹ̀ wá ń jọba, èèyàn lè fi sí. Ó tiẹ̀ ti pọ̀ dáadáa sí, ó ti pọ̀ gan sí, èèyàn lè fọmọ èèyàn síbẹ̀. Saraki ṣe Àìmọ̀ tí ò Saraki gan ṣe gbogbo ohun èèyàn bẹ́ẹ̀ yẹn.
ọmọ ọmọ gan.
So kò yẹn kò tí ì ṣe tó lọ jù níbẹ̀ yẹn. Then tí mo fi wá sọ pé yẹ ká fún respect tiẹ̀ ni pé kápó ń gbèsè nìkan lẹ́yìn ni, that be another thing. But ó ń sáré, ó ń sáré nígbà tó rí i pé òun bẹ igun méjèèjì tó dà pé kò igun méjèèjì ò respond, ló dà pé ó fi tò sẹ́yìn Fubara pé òun ṣáà di gómìnà wa for now, pé kán jẹ́ kó rójú ṣèjọba. So ohun tó ṣe yìí kò tí ì bá dìjù bó ṣe wà tó jẹ́ individual tó dẹ̀ ń wọ́nà láti pẹ̀tù sí wàhálà tó wà ń bẹ̀. But for Wike, I wouldn't want a situation tó yẹ pé wọ́n máa rí máa yẹn fín. Lóòótọ́ tí wọ́n bá ti lọ bí òṣèlú àrífín lè wà, but kán máa rí fín, kán sì fi sípò ọ̀wọ̀ tó yẹ kó wà náà. Then kán wò pé apá ara tá à ń sọ lápá bínú education, ṣé yẹn lè sọ tẹnìkan bẹ́ẹ̀ tó lámìlaka ní apá bíi òkè lọ́yìn. But Wike wà ní position, ìposition tó náà dẹ̀ wọ́n yẹ kó rí etí pé position àgbà ló wà. If you are a minister in Nigeria, position àgbà ló wà. Ó yẹ kó náà lè ro kó lo position yẹn tó wà yẹn, kó lo judiciously láti rí i pé ìjà yẹn ó parí. The same thing pẹ̀lú Fubara náà. Ṣe rí Tí wọ́n bá sọ pé ọ ní point, tọ́dà náà lọ ní point, ẹ̀yin méjèèjì jọ shift ground ní kálàfíà kó bá lè wà. Ok, Monday tó wọlé lẹ́dọ̀ State, gbogbo èèyàn mọ̀ pé Oshiomhole ló sáré bó ṣe wọlé, kán wá bẹ̀rẹ̀ ìjà, kán wá bẹ̀rẹ̀ lórí. Àmọ́ pé gbogbo tó wà mẹ́ kúkú ṣì náà ló máa ń dábàá pé ó máa ń fa wàhálà, but tí wọ́n bá try láti jọ ní better understanding, kò ní kò síbi tí wọ́n ti gbé ẹ tó wọlé lẹ́kìtì tá gbé wọlé Fáyẹmí, wọn náà fà kalẹ̀ pé lágbájá báyìí wà lọ ọ̀dọ̀ wọn bí nìkan ló dàbẹ́ pé wọ́n sọ pé àwọn wà independent, you understand? Ó mọ Sanwó-Olú tá ń gbé wọlé, eléyìí tó ń fà lọ́wọ́ lẹ́kùn sí Ọbaṣá fẹ́ ṣe governor, Ṣèyí Tinubu fẹ́ ṣe governor. At the end of the ẹnìkan ní ó jáde, ẹnìkan ló promote ẹnìkan, bó ṣe máa ń rí nìyẹn. So kò wáyẹ kó mú jà dání, wọ́n ó yẹ kán try láti ṣe because aráàlú effect yẹn máa wá sórí wọn, bó ti yẹ pé both negative and positive. Eléyìí tó mú jà lọ́wọ́ ẹ̀ yóò jẹ́ kí Fubara lè sáré development níbẹ̀ yẹn, kó bá lè ríbò lẹ́lẹ́kejì. Tí ó bá dẹ̀ ríbò tọ̀, àsìkò ń gbàbẹ lọ lẹ́nu. So ó yẹ kán kankan respect máa yẹn bó ṣe jẹ́.
Yẹri ìtàn. You can be a victor of history or a victim of history. It's either of the two, and that is why tó fi jẹ́ pé antecedent èèyàn ó gbọ́dọ̀ clean. Odili tó tọ́ ó jà fatifati káméjì kí Wike ó di governor. Kí ni reason tó fi jà fatifati? Nítorí pé Amaechi ostracize ẹ̀, Amaechi party, Amaechi òjò òjé yẹn rárá. So he needs to pitch his tent níbi tí ó máa anti Amaechi tó ní fi rí ayé mi. Ó rẹ̀ support Wike. Wike also emerged. Wike náà mú kúrò ní exile pé dídé mi náà sọ yín déyàn, wọ́n ti gbàgbé yín tẹ́lẹ̀, ẹ̀yin náà mọ̀ bọ̀sà bí politics ti rí nìyẹn. You pitch your tent where you know your interest will be protected, and that is what tó fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ politics táwọn yẹn wá run, it is not the interest of the people that are at their heart, personal interest ni. Gbogbo àwọn òdìrí nǹkan kan tó ń wo àti everybody bẹ́ẹ̀, personal interest tí wọn náà ń jà, relevance tí wọ́n kálukú wọn náà ń jà fún. They are not fight, they are not there for the relevance of the people of the state. Tó bá for relevance of people of the state, wọ́n á call bluff àwọn méjèèjì ni. You call their bluff and you speak to the people and you let them know where you stand. Except you kini once and for all, but not pitching your tent with one, because that is where the power lies. And let me tell you, just like we said, a gbọ́dọ̀ máa wà careful, and that's why I always pity people in government. When you are a governor, so many people, bí sugar tí Fẹ́mi sọ ni, kankan yóò so mọ́, èèrà yóò so mọ́, oríṣiríṣi àwọn kòkòrò olóró, àwọn náà wàá jẹ́nu ṣúgà yẹn, and they will come as friends. That's why sycophancy ó wà ní government gan, tó yẹ pé people will not, ọ̀gá wọn gba tí gan, ọ̀gá wọn yẹn like gan, àwọn tó like ọ̀gá wọn bá wọn jẹ́ fọ́gà. Are you getting what I'm saying? They will destroy some people so that àwọn fi ọ̀nà lọ. And that's why leaders have to be very careful. Táwọn ẹ̀ bá sọ̀rọ̀ mi tó máa bá yẹn jẹ́, màá kàn máa wò, màá kàn rẹ́rìn. That's okay, that's okay. Ẹ̀ tó ń bàjẹ́ yẹn gangan, ṣó ń gbọ́ mi? I will try that person. Tẹ́ni á fún mi pé, look, you don't just come to me and destroy people for me. Why are you destroying them? What makes you to destroy people unnecessarily? Fear ni, fear of the unknown. You don't want that person to be relevant and you want to be relevant. Mo jẹ́ ẹni tó sọ ń gbé nǹkan tó lọ bẹ́ẹ̀ nìkan tó ní, ah, ẹ wo chief Ṣẹ́gun kan gbaṣẹ́ òun, Ṣẹ́gun ṣe nǹkan máa máa so mọ́ nǹkan kan. Reason ni pé ó rí pé chief like mi gan, ó dẹ̀ rí pé ó wá fi pé mo ń gbaṣẹ́ òun ṣe. Ọgbọ́n Ṣẹ́gun kan máa ń gba òun gbaṣẹ́ yẹn ṣe náà, ẹ jẹ́ ká mọ̀ bá ti máa face it out. When you are not responsible, you are not proactive, you are not creative, kò sí ingenuity yẹn níbẹ̀. Somebody has that ingenuity, ẹ ló ń gbaṣẹ́ yín ṣe. Chief kò pè mí ní pé, Ṣẹ̀gẹ́, wá sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn arábí o, àwọn èèyàn mi ní o, but be careful. Are you getting what I'm saying? Because he knew the value that I had to his life. But they wonder, sori táwọn èèyàn bá fẹ́ kéèyàn fall, wọ́n á lé èèyàn dáadáa kó lẹ́gbẹ̀ẹ́. They will drive good people away from you. Are you getting what I'm saying? This is what is happening in Rivers State. Everybody wants to pitch their tent where the sweet, the sugar lies, and they could not speak the truth.
Kinsmen yẹn gan máa deny èèyàn, not because you are bad, but because there are other means of livelihood tí wọ́n rí. Plan B wà. Ní ètí Fẹ́mi sọ pé gbogbo àwọn obìnrin ló ní plan B lọ Sunday ní sọ yẹn. Oní táwọn akọ jáde, táwọn slippers jáde, bàtà wà nù kìnìún tí wọ́n change, táwọn wọ kìnìún jáde, glasses mi wà lò mi wà tún dé bẹ́ẹ̀ báyìí, àbí? And that is why leaders has to be very careful. Wike insistence ṣọ́ngbọ́n on Fubara's behavioural attitude, gbogbo náà jọmọ tán jọ sopọ̀, ṣùgbọ́n tá a bá ti fi àgbò fún kinní kan, àjòkun ẹlẹ́ni.
Àjòkun ẹlẹ́ni.
Fubara too, in some instances, if you look at some of the things he's doing, you see a lot of illegality in what he's doing. Nígbà tó gbé kí lorúkọ ẹ̀?
Bill.
Bill, no, budget. tó gbé lọ sọ́dọ̀ èèyàn mẹ́ta out of 32.
Budget bill. Budget.
How do you equate that? To hell ló náà sọ yẹn, to hell, damn the consequences. Àwọn kan náà ló lè wá sọ fún àwọn tó ń so mọ́ ẹ̀ náà ni wọ́n á sọ fún pé kò sí problem, máa lọ àmbẹ̀lẹ́yìn ẹ̀. So illegality wá ń gorí illegality. So what is happening in Rivers State is just a case study of illegality, a case study of complete aberration in the democracy. N tẹ́ mi rí tó ń lọ Rivers State yẹn, unless táwọn tó jẹ́ authority bá intervene in these situations, the elder statesmen come together and intervene and not cast aspersions lórí eléyìí ká eléyìí ló jẹ̀bi, eléyìí ló jẹ̀bi. That is when there is going to be a solution to Rivers State. People of ntí kìíní máa ṣe ń sìn ni pé to convince the people, a máa ṣe àwọn iṣẹ́ àkànṣe.
That is it.
A máa satisfy àwọn èèyàn. Mo mọ a governor in Oyo State before, nígbà tó wà bẹ́ẹ̀, because he want the people to tilt to him, kò sí nǹkan tí wọ́n ṣe tán. A fún ẹ lówó, fún yẹn lówó, gbé contract fún yẹn, ṣé wọn náà lè ṣe? Ó yà lè ṣe contract náà ní supervise náà ní ṣe kankan. Gbogbo àwọn àmọ́ríbà, gbogbo títì àrùn oṣù 6, gbogbo títì ti bàjẹ́ tán, because he wants people, he wants acceptability. When you want acceptability, you do some few things to lure people to your side. So acceptability tó ń lè ṣe ni kó ṣe àkànṣe, kó lè ṣe tó tẹ́ àwọn èèyàn lọ́rùn. When people move towards him, Wike will be a foregone conclusion.
Láàrin ìṣẹ́jú péréte, ẹ jẹ́ kí a gba ìpè látọ̀dọ̀ àwọn aráàlú. 0704 1001887, 0704 1001887, 0704 1001887.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mọ̀. Ẹ káàárọ̀ mọ̀, ẹ káàárọ̀, ẹ kú ètò náà.
Yes, sir.
Olúwa kó dìbò fún yín, Olúwa kó dìbò fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìyá àti ìmọ̀ o.
Àmín.
Bílájú Fásitì àmì akọ̀ní bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ fẹ̀mọ́ aláfíà.
Yes, sir.
Ìgbà tí mo fẹ́ dá sí ni pé kí ènìyàn wa, àkàndá Ọlọ́run wa tí Ọlọ́run fún wa ní ìrántí wa yìí, kó ní sùúrù, nítorí pé nǹkan tó jẹ́ ìdùnnú àti ayọ̀ tí Oríyọmí ní sí àwọn ènìyàn, sí àwọn ọmọ lọ́wọ́, òun náà ní èṣù tí wàá lọ lò láti lọ fẹ́ mú ìbànújẹ́ wá. Tó kó sùúrù o, kó ní sùúrù gidigidi o, kó mọ̀ wọ́rì, kó mọ̀ gbé, kó mọ̀ pàṣẹ, kó mọ̀.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir. 0704 1001887. Hello, ní pápákọ̀ káwọ́ pé ẹyọkọ àbí méjì sí. Hello.
Yeah, hello.
Ẹ káàárọ̀ sir.
Rántí Adéníkẹ́, káàárọ̀.
Yes, sir.
Ẹ kú àlàjẹ ọdún, ẹ̀mí sọ̀pẹ̀.
Àmín sir.
Pastor, Merry Christmas, Happy New Year in advance. Mr. Fẹ́mi, mo kí yín o, ẹ kú àlàjẹ ọdún o. Pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tó ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o.
Àmín.
Kọ́lá Mustapha ló ń sọ̀rọ̀ láti Ayégún Ọ̀lẹ́yọ̀ Ìbàdàn. Ọ̀rọ̀ mo dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́dọ̀ àwọn ìjọba wa fún refineries èyí tí ó ṣiṣẹ́ yẹn. At least tó bá tiẹ̀ bó ti wulẹ̀ kó rí, nígbà tó bá ti pọ̀ láàrin ìlú ń sìn, yóò ṣe wá ní wálẹ̀, yóò sojú gbogbo wa.
So Ọlọ́run bá láàánú jùlọ yóò jẹ́ ká sọdún ayọ̀ o.
Àmín, ẹ ṣeun.
Ẹ ra ọ, ra ọ.
Ẹ jẹ́ kí àmọ̀dágbére láti bẹ̀.
Comrade Fẹ́mi Babalọ́lá Bàgùn ní orúkọ mi, ó dàrọ̀.
Olùṣègùn Ògúngbàyí.
Ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣọ́kàn Wá fún tààrọ̀ tòní. Adéníkẹ́ ọmọ bíbí inú Ṣọlá ló kọ mi.